Àfà ìbá wọn jà, wọ́n ń bínú, àwa ò gbèrò ìka sọ́mọ ẹnì kankan. Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá, ẹ̀yin tẹ́ ń fẹ́ kí ìran Yorùbá ká débi tá a fẹ́ dé, a dẹ̀ máa gba orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n àwọn àfọ̀mọ́ kan wà tó yẹ ká ṣe ká tó lọ. Àwọn bàbá kan bá tó wà lórí ọ̀fẹ́ àtúbà wọn sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n ní ká dúpẹ́ pé àti ìrí Yorùbá Nation yẹn gbà, pé tó bá ti jẹ́ pé Ọlọ́run ti ṣe Yorùbá Nation yẹn before today, ntí ìbá máa ṣẹlẹ̀ nínú Yorùbá yẹn ìbá burú ju ti Nàìjíríà lọ. Kí n tó máa bọ̀rọ̀ mi bọ̀, mo kí yín lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀. Ọmọdé ń parọ́ ọmọ, àgbà ń parọ́ ọmọ, àlejò ń parọ́ ọmọ, onílé ń parọ́ ọmọ. Bàbá fi ó dákẹ́, ó fi gbogbo ẹ̀, ó fi ṣoṣo fi para ni. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ tán sọsọsọ tó ò sọ tán, yóò dára fún wa, ojú òní tiwa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń send ẹ̀ sí mi. Ìyẹn ṣó yèyé dára, ẹni a bá nà lára máa ń ta. Ẹ́ kò bá mi lójijì, ṣe gbọ́ mi? Ẹni bá ti sọ kò súrò sòrùlé ni ó yẹ kó gbóhùn onílé. Dára òṣè ń parọ́, Dára òṣè ń parọ́. Àwọn bàbá Akíntóyè àtolóyè Ìgbòho mọ̀ pé irọ́ la bí ni Dára. Ibẹ̀ yẹ kọ́ ni mò ń lọ lẹ́nìí. I still stand on my word. Bàbá Èkìtì, mi ò fìgbà kan sọ fẹ́nikẹ́ni rí pé Dára family mi ni. Èmi á máa bó lórí burúkú aṣẹ́wó ọmọ ìrankíran. Nígbà tó ní problem tá a ní ká lọ sílẹ̀, ó ní a má lọ ìlú òun. Apàpàdé bẹ́ẹ̀, wọ́n ní ọmọ wo tó jẹ́ pé òkò ló sọ fún bàbá ẹ̀ kó tó kúrò nílùú, kò ń fẹ́ máa kóró bàbá ẹ̀ rárá rárá. Ìyẹn kọ́. Mo ti sọ wípé tó wà nílẹ̀ kì í ṣọ̀rọ̀ ìjà. Ọjọ́ ìjà sì ń bẹ níwájú tí ọmọ Yorùbá máa mọ òtítọ́. Bóyá èmi ni mò ń parọ́ ni, bóyá Dára ló ń parọ́ ni, ọjọ́ ń bọ̀ lólúwá wí. Ṣùgbọ́n ọjọ́ ìjà kọ́ leléyìí. I said it. Dára jáde síta nígbà ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. All the media, we bombard Dúpẹ́ Onítìrí pé ó fẹ́ bàṣẹ́ àwọn bàbá Akíntóyè, ó fẹ́ bàjẹ́. Nígbà táwọn omíyalé, the same thing. Tá máa ń sọ wípé media tó attack omíyalé, I'm the number one. Nígbà ọ̀tọ̀rọ̀ bàbá Adéníran, the same thing. Ohun tó bá jọ òun la fi ń wo ohun. Yóò bá wípé èpo ẹ̀pà ó jọ pósí ẹ̀rírí. Ọjọ́ ìjà kọ́ leléyìí. Lẹ́tọ̀ the misunderstanding tó wà láàrin èmi àti ẹ, tí wọ́n gan mọ̀ pé irọ́ tó ń pa, tí mo dẹ̀ ní ẹlẹ́rìí, tí ẹlẹ́rìí yẹn wà láì. Ìjọ tó pè mí, àwa mẹ́fà lájọ wà ń bẹ̀. Dára, ó mẹ́yí àwọn tó ti fi ìwà búburú ẹ lẹ́kọ̀ọ́ nínú Yorùbá Nation. Ó mọ̀ tó sọ wípé bàbá Èkìtì tó mẹ́mi Germany, ẹ̀mí kúrẹ́kúrẹ́ Germany. Bàbá Èkìtì, ẹ lọ gbé igbá ìbílẹ̀, kẹ́ra gbogbo tẹnu jẹ, kẹ́ra aṣọ ọ̀pá kan àbọ̀, ọ̀pá mẹ́ta àbọ̀, kẹ́gí àpò ẹ̀yẹ, kíyàwó yín sanmórí mẹ́ta tó kù kóró mọ́yà, kẹ́ lọ gbé sí di ọ̀gẹ̀dẹ̀. Mo ní ẹlẹ́rìí tó ọjọ́ kẹta ẹ̀ tó jáde síta tó ní bàbá Èkìtì ń ṣe. Mò ń gbẹ́kọ̀ torí títí ẹ sórí Dára. Tó bá fún mi lówó rí, tó bá fún mi ní owó rí, mi ò jẹ́ ju ₦50,000 ní ìrìn àjò tí mo bẹ́ẹ̀ rìn. Ṣùgbọ́n mo bẹ́ẹ̀ kó àwọn tó kọ́ studio ₦10 million fún ẹ tí wọ́n gán mọ̀. Níjọ́ tó ń ṣe birthday, àwọn tó fún ẹ ní 2 million cash, ó mọ̀ wọ́n.
Ibẹ̀ yẹ kọ́ là ń lọ lẹ́nìí, torí mo ti ní mi ò ní dá ẹ lóhùn, èmi ò ní bẹ́ẹ̀ ya wèrè sórí social media. Ohun tí mò ń sọ ni wípé o ti sọ̀tà lára is right, àjọkóbó Gani ni is right, àjọkóbó àwọn omíyalé ni is right. Nígbà tí Dúpẹ́ Onítìrí dé, àjọkóbó ni, torí wípé we kì í ṣe pé we love Bàbá Akíntóyè, kì í ṣe pé we love Sunday Igboho Òòṣà, but we love what they stand for, the Yoruba nation, tí millions of Yorubas believe that that is the only way, the only survive way for the Yoruba race, pé àwọn bàbá méjèèjì tó dúró yìí, torí ó sọ pé onígbà tó lóye Ìgbòho tó wà nínú kíní mo ti wá survive me. Bánkọ́lé ti fún ara ẹ̀ sọ pé òun àti bàbá Èkìtì ò sọ̀rọ̀ rí. Record ẹ̀ wà nílẹ̀ pé òun àti bàbá Èkìtì ò àjọ sọ̀rọ̀ rí. Ìgbà ìgbà kan ló wà káàsì mọ́ Bánkọ́lé. I know you. O ṣe ń parọ́ lẹ́nìí, but n tèmi sọ fún ẹni wípé tó o bá lè jáde síta, tó o rí pé tí Gani ṣe ò dáa, torí pé ìdènà kò support ọjọ́ ọ̀la Yorùbá. Nígbà tí Adéníran dalẹ̀, àjọjáde àjọkóbó ní. Nígbà tí Dúpẹ́ Onítìrí bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran, àjọjáde àjọkóbó ní. Ó wá sọ sí pé àwọn world media àti homebase wọn agree. You are wrong. Sórí media tó fún ẹ ní information yẹn, lọ bí léèrè dáadáa pé kó padà wàá bá mi kí n wá ṣàlàyé fún. Kì í ṣe tìjà, mo ti sọ pé mi ò ní bẹ́ẹ̀ jà, but I want you to speak, say something about Ayílóge. Ṣùgbọ́n mi, tó o bá lè kobo Adéníran, tájọ kobo Adéníran gbòmùgbòmù, torí kó fẹ́ baṣẹ́ bàbá Akíntóyè jẹ́, ó fẹ́ baṣẹ́ olóyè Sunday Ìgbòho jẹ́, tájọ kobo wọ́n wọ́wọ́wọ́ wọ́mùwọ́mù o understand? Má ìjà jàmbá ìjà, parí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Later, tá bá wá tá Ọlọ́run bá wá mú wa débi táwa ń lọ, tí wọ́n bá wá turn to the fracas, èmi náà wá turn to the fracas. Àjọ wa máa tú àṣírí ara wa, àjọ máa tú aṣọ, àjọ túṣu désàlẹ̀ ìkòkò. Ṣé o gbọ́ mi? Àjọ tú iṣu désàlẹ̀ ìkòkò. You know by yourself pé kì í ṣe torí Yorùbá nation òfin bá Gani jà. Ó mọ̀ fún ara ẹ níjọ́ tó ń sọ̀rọ̀ yẹ. We are a 12 in number tá a jọ wà lórí kọ́ ní adániwáyé. Àwọn onílẹ̀ kí wọ́n bọ̀ ẹ́ lẹ́nu. Ṣùgbọ́n mi, torí ẹ̀ ló fi fẹ́ ló fi ran kankan mọ́ Gani. You want to become olórí nígbà tọ́lọ́run ò dá ẹ lólórí dára. Ìjà kọ́. Ohun tó wà ńlẹ̀, ọ̀rọ̀ Ayílóge ló wà ńlẹ̀. Ṣùgbọ́n mi, sister mi, my beautiful sister, ìyá ìjà, ọ̀rọ̀ Ayílóge ní kò jẹ́ ká jọ yanjú ẹ̀ náà. Ayílóge ti ń sọ Yorùbá nation, ó ti ń sọ lẹ́nu, including the YSDM tó o ní ìwọ ní the director media, the publicity ẹ̀, because àwa là ń rìn kiri ń bíbà yìí. Àwọn tá à ń sọ fún wípé, can we still trust YSDM? And thank God, till today mo ní opportunity láti bá secretary sọ̀rọ̀. Ṣùgbọ́n mi, chairman ní mi ò lórí ọ̀fẹ́ àti bá sọ̀rọ̀, mi ẹ̀ ní nọ́mbà wọn lọ́wọ́ dára. Má dàrú pọ̀ mọ́ ṣàpà. If you want to face me, já parí ọ̀rọ̀ Yorùbá nation, face me. Ṣùgbọ́n mi, kémi náà face ẹ̀, but n tó wà nílẹ̀, ohun tí mò ń bẹ́ ẹ sọ, mò ń sọ fún ẹ, tó bá dé pé o ní làákàyè, ẹ̀mí burúkú tó wà nínú ẹ̀yẹ tó o mọ, you do not have sense. Ìgbà tó dé pé ìwọ lọ kọ́ lé, tó bá dé pé o ní làákàyè, wàá mọ̀ pé ohun tí Ayílóge ṣe ó worse ju tí Gani ṣe lọ. Àwọn kan wà ní Kútọ́nù tó sápamọ́, tó lọ sápamọ́. Dr. Fákòǹdà ló wà lábújá yìí, kò sápamọ́, kò sá káàkiri. Kò dàbí àwọn kan tó sápamọ́, tó lọ sápamọ́ sí Kútọ́nù, tó ń gba tẹ́tẹ́tẹ́ náírà. Àtẹni tó wà ní YSDM tó ń bọ́ ẹ lọ́wọ́. Ṣùgbọ́n mi, ẹjọ́ máa wọlé ní sórí. Èmi ni mo ní Ìgbòho, Ìgbòho ló ní mí. Mo ti sọ, tó bá kú ọ̀la kí n da Ìgbòho, ẹni tó lẹ̀mí mi kó gbà á. Ṣé orí tó bá dọ̀la tí bá rí pé nǹkan sáwẹ́rẹ́ díẹ̀, ẹ ló bàbá mi Ìgbòho ṣà, ah, mo broke o, mo broke, ẹ jọ, mo broke. Bàbá yìí á tún fowó sí mi lápò. Ṣùgbọ́n mi, olóyè Ìgbòho á tún fi owó sí mi lápò. Bóyá ẹni tí olóyè ní kí n pè, mo sọ fún mo ní olóyè mi ò lè pé mi ò lẹ́ni, I don't have anything with them. Ṣé o gbọ́ mi? Àwọn tó ní mò ń pè káàkiri, yes, èmi ni mo gbé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ bàbá ní Kútọ́nù, torí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wá sí Nàìjíríà. Yes, èmi ni mo gbé Démọ́lá wá. Yes, bí o dẹ̀ ṣe ń kobo Démọ́lá, tó o kobo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó o kobo Onítìrí, tó o kobo Adéníran, every one of us love it. Kí ló dé tó o lè kobo Ayílóge? Àbó o mọ damages tí Ayílóge ti ṣe nínú ìrìnàjò yìí? Let me tell you one thing tí o bá mọ̀. I'm not a member of YSDM, quite alright. I'm not a member of YSDM. Ohun tó ṣẹlẹ̀ nínú YSDM, mi ò mọ̀. Ìgbà tó dẹ̀ wá sílé torí president àwọn bèsì tó wà lé, ó ní ká má bá dára ṣe. Ìwà ni, ìwà ni. Obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Ìwà ni. We are 13 number. Nínú 13 number yẹ tá a wà lé, 12 sọ wípé they can't work with you, pé tó bá tún nǹkan ṣe lé àárọ̀, tó bá dọ̀wọ́ alẹ́, wàá bàjẹ́. Ó ti gbàgbé odó sórí sọ ẹ̀ nígbà kan, ó ní Yorùbá tútùtù, ẹja gbégbóná. Ó dẹ̀ bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí attack ẹni tó attack gbà ẹni ò ní sọ síta. Please, ohun tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, nígbà tọ̀rọ̀ Bánkọ́lé, ó ṣe bí ọmọ ọkọ ènìyàn Yèyé Dára ti bẹ̀rẹ̀ program nígbà tó ní tìrí, yes. Ṣùgbọ́n nígbà tó wọ́ kan ọwọ́ sọmọ pé ó pè mí pé bàbá Èkìtì, ẹja gbàgbé nípa ọ̀rọ̀ lójijì tí mo sọ pé no, àgékù ejò a máa ṣòro bí agbọ́n. Táwa ò bá rẹ̀yìn Onítìrí àní padà. Let me tell you one thing. Ohun tá a fi táwa ó ń gbèsè fi kúrò ń gbà yẹn lọ́hùn, it's not because of Onítìrí, it is because of bàbá Òsínì. Kí Ọlọ́run kó dẹrẹ̀ lẹ̀ fún Saheed Ọmọbọ̀tá, kò tí ì yan pó kì í bẹ̀ nígbà yẹn. My sister, let us say something. I mò ń bẹ̀, I'm begging you, say something about Ayílóge. Ayílóge ló wà lójú ọpọ́n. All the media, gbogbo ẹ̀yin media tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ayílóge, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa unfollow wọn, ẹ máa unfollow wọn, torí damage tí Ayílóge ṣe, ó burú ju ti Adéníran lọ, ó burú ju ti àwọn tó lọ́n tẹ̀lé Tinubu lọ, ó burú jù, ó burú jù o, ó burú jù. So tí media kan bá sọ wípé Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ tó ń kí Ìgbòho, Ìgbòho bàbá mi, Ìgbòho ọkọ mi, Ìgbòho ẹ̀gbọ́n mi, Ìgbòho. Ìgbà kan ó sọ wípé wọ́n ti fi Ìgbòho kọ́ ẹ lọ́rùn. Ṣé family Ìgbòho ni ẹ́? Mo mọ ohun tó fojú Mr Wisdom rí. Àwa la mú Mr Wisdom dání pé please, jọ̀ọ́, má bà nǹkan jẹ́. Èmi àti olóyè Ìgbòho, Ìgbòho ní Wisdom, tí n bá rí ẹ tó bá sọ̀rọ̀ n tí wọ́n fojú rẹ̀ rí, tí a bẹ̀rẹ̀ sí ń bẹ Mr Wisdom, tá ló ti bájà dára. The issue on the ground, ẹ̀ẹ́dà bàbá yìí lóge o, torí pé o mọ̀ ọmọ òun sọmọ ojú, ọmọ ọ̀rọ̀ ni ẹ́. Tó bá sọmọ ojú, wàá mọ èdè pé ohun tó mú ẹ tó ti sọ̀rọ̀ nípa ti bàbá gẹ́gẹ́ ojú, torí pé à wọ́n mú iṣẹ́ wa, information wà lẹ́bi bá tó bá sọ lé information wà lẹ́bi bá tó dé pé information tó o gbọ́ ló jẹ́ kó hà, torí pé o fẹ́ kí nǹkan bàjẹ́. Well done for that. In the case of Dúpẹ́ Onítìrí, torí pé Dúpẹ́ Onítìrí fẹ́ bá ń ta gbé dání jẹ́, that is why you came out, you are like ọmọkọ. Well done. When the Omíyalé case Tó jáde síta, you attack them. Well done. Àbọ̀ ògbọ́n mi bí, well done. Torí ó sọ pé ìgbà tó máa ti ní pé ká má fún wọn, ìgbà tó ti ní ká má fún àwọn ará ilé lówó ni mo ti gbà. Ọlọ́run ń bọ̀ wá. Àwọn tó rí pípé tọkàntọkàn làwọn fi ń ṣe lẹ́yìn wọ́n yìí tó fún mi lówó. Ìyẹn wá ń kọ́ mi tó ní tọrọ pé bàbá Èkìtì, well done gbà. Ẹni bá ti fọkàn kan ṣe, tó bá jẹ́ pé mo dúró, mo dúró nítorí owó wọ ọ̀rọ̀ Yorùbá Nation ní ohun gbogbo tí mo bá kó jọ pápátá kó bàjẹ́ lójú mi. Ṣùgbọ́n mi dára, ó lọ sínú case bàbá Oríire àti Ọ̀túnba, ó sì máa jẹ́wọ́. O orí Ọ̀túnba Olúṣọlá ní pé ẹjọ́ ṣe mí ti papọ̀ tẹni ẹ dí pẹ̀lú ẹ̀. Program tí mo ṣe, tí mo ti sọ síta pé àwọn tó kú nílé Ìgbòho, mọ́ṣúárì bàbá Oríire ló gbà gbé síta. Gbogbo ìgbà yẹn náà, well done. Mo sì kí ẹ pé ọmọ ọkọ ni ẹ. Nígbà tí kí ni bàbá Adéníran ó jáde síta, ó faraya, Ọlọ́run ní ó pa bàbá yẹ, well done. Ìgbà ló gbèsè gbá ìkòkò bàbá aṣáṣùn dára. Ó mọ̀ nínú ọkàn ara ẹ̀, you know the reason tó fi ràn kankan mọ́ mi àtàwọn tó wà nínú, ẹni tó wà nínú YSDM tí àrà máa sán pa, tí mo rò pé èèyàn gidi ni, tó jẹ́ pé torí pé owó ó sún ilé ẹ̀ súnmọ́ àwọn Fúlàní, ẹ̀jẹ̀ Fúlàní ti tọ̀ sí lọ́pọlọ. He know the truth. Ó mọ̀ tábà ní ẹni tó kọ́kọ́ pé bàbá Akíntóyè ní olè, ìwọ dára ni. Ó wà lọ́wọ́ mi o with date. Tábà ní ẹni tó kọ́kọ́ pé Sunday Ìgbòho ní olè, ìwọ ni dára o, ìwọ ni o. Nígbà ayé Máyégún, Máyégún diary, ìwọ ni o. Ibi ẹbẹ̀ ló ti bẹ̀rẹ̀ wàhálà o. The reply tí mo fún ẹ ń gbà yẹn lọ́rùn ní òtẹ́ lọ́rùn. Let us forget about that. Mi ò ráyè láti bẹ́ ẹ jà. Let me tell you one thing. Ilé lèmi wà, èmi ni mo mọ tí mo fojú finá. Ilé lèmi wà. The only hope that I have ní kí orílẹ̀-èdè Yorùbá ó dúró. That is the only hope. The only hope ní kí orílẹ̀-èdè Yorùbá ká gbà á. No, mo máa ń tẹnu mọ́, not every one of us ló máa ní orí ọ̀fẹ́ láti travel out. Tí gbogbo wa bá dẹ̀ ní orí ọ̀fẹ́ tá bá kò nínú ilé nílé, ní tí Fúlàní dẹ̀ ń wá nìyẹn. Àwa táwa níta ń fojú finá yẹn, anything tó bá fẹ́ pa ìrìn àjò yẹn lára, we must stand. Mi ò ní YouTube, ṣùgbọ́n mi Facebook tí mo ń lò yìí direct ni, mi ò lo page. Mi ò lo page. Ẹ ṣe bóra mi Bobby, ọ̀rọ̀ ìjà kọ́, òun ló gbèjà wá. Mi ò lo page. Táwọn ènìyàn bá àwọn bàbá mi kan wà lamẹ́ríkà, ní Canada, wọn ní bàbá Èkìtì, àwọn rí tí lágbọ́dá pé program yín, ẹ jẹ́ kan máa gbé lọ. Àwọn tínú wọn bá wò pé à program bàbá Èkìtì tí mo gbé yìí, à mo máa fi powó. Ẹlòmíà pé bàbá Èkìtì, ẹ send account number yín, mò ń lo program yín. Bí orí ìyá mi ò jíṣẹ́, Oòduà TV, Lady K, ṣó ń gbọ́ mi? Mi ò tó ní owó ṣe Yorùbá Nation, mò ń ṣe torí ọjọ́ ọ̀la mi ni, mò ń ṣe torí ọjọ́ ọ̀la mi ni. Gbà mí tí n bá bẹ̀rẹ̀ wẹ̀sì, tí n bá tún wo ohun tí ọmọkùnrin ti là kọjá lọ tó tún kì wá láyà. Ó ti sọ rí onímọ̀ òfin mo fo oògùn gba mọ́tò. Dara, please say something about Ayélóge. O ti ń ṣe é bọ̀, don't cover Ayélóge. Region ó yàtọ̀ sí Yorùbá Nation tá a gbé dání. So if you know that you cannot say anything about Ayélóge, resign, leave YSDM. Mi ò ṣe member YSDM, but now I'm a member of YSDM, not because of you. Àràtẹ́ ń dá lọ́wọ́ yẹ kò kàn mí. But Bàbá Akíntóyè pè wá pé òun fẹ́ kí YSDM ó fẹsẹ̀ múlẹ̀ lé. Tá a wà kan dẹ̀ ti gbà á gẹ́gẹ́ bí iṣẹ́ òun la fi ń rìn káàkiri.
Inú mi dẹ̀ dùn. Mo sọ, mo ní mo lórí ọ̀fẹ́ àti bá secretary sọ̀rọ̀ lénìí, tínú mi, inú mi dùn. Bọ́tí ibi tá à ń lọ, nígbà tí wí case Ayílóge jáde síta, ohun tó ń béèrè lọ́wọ́ wa ni pé bàbá Èkìtì, ṣé wọ́n lè, ṣé a lè nígbàgbọ́ nínú YSDM? Máa ní kí ló dé? Ẹ bàbá Ayílóge tẹ̀sí former chairman, òun kọ́ ni kọ́ lọ́ lọ pariwo regional yìí. Tó bá tún dọ̀la, ṣé lómi ò tún ní dìde kó tún ṣe gbogbo ẹ̀, kó tún ṣe báyìí? That is the reason that you must talk. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí Ayílóge. Gbogbo eléyìí lóge, Ayílóge ò gbowó, Ayílóge ò gbowó, ìbá gbowó at that age. Àjẹpẹ́ Amẹ́ríkà tó wà ògbé nìyẹn, àgbà yahoo. Ayílóge ò gbowó, Ayílóge ó náwó ara ẹ̀ ní ìbámánà, ìbámánà ẹ mo ná pa dára. Èló ló ná lórí Yorùbá Nation? Ìwọ gbà lórí Yorùbá Nation ni tí wọ́n dẹ̀ mọ̀, tó dẹ̀ mọ̀ kó wọ́n sí èmi. Ìwọ gbà lórí Yorùbá Nation ni tó hàn sí ẹ, tó hàn sí èmi. Sòtítọ́ má ọ̀rọ̀ ilé ìwọ̀n sọ̀rọ̀ ìjà, má gbèjà wá. Ẹ sì pọ̀ nínú ẹ̀yin media tẹ̀ ẹ̀ tí ì dá sí, tí màmá dárúkọ yín lọ́kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tó ń fún ẹ ní information, ẹ gbà wá o, Fúlàní ti gbógun dé o, agbé pítọ̀, agbé píṣọ̀ lóye Ìgbòho sí, ogun ti wọlé Yorùbá o. Mo mọ̀ kó ló ń fún ẹ ní information. Ọmọ àṣàjẹmọ́sẹ̀lẹ̀ mi, ẹ gbà wá o, Fúlàní ti gbógun dé o, ẹ gbà wá o. Ó wà ní Kútọ́nù, á máa sọ fáwọn ènìyàn wọ́n wà l'Abẹ́òkúta. Ṣùgbọ́n mi mo mọ̀ kó ló gbé ẹni fún. The way you talk, the way you analyze everything, amẹni tó fún ẹ ní information kó máa bò ń lé, kó náà wá ṣiṣẹ́ Yorùbá yẹ kí ṣe kó jókòó sí Kútọ́nù, kó máa fún ẹ ní information orí ibú. Ṣùgbọ́n mi, tẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ayílóge, èmi ò ní dẹ́, mi ò ní jáwọ́. Ayílóge ó tàbùkù bàbá Akíntóyè, ó tàbùkù olóyè Ìgbòho. Ṣe bó sọ wípé you stand for olóyè Ìgbòho, pé wọ́n fọ olóyè Ìgbòho, wọ́n ti fi kọ́ ẹ lọ́rùn, àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ? Ó ní wọ́n fọ olóyè Ìgbòho kọ́ ẹ lọ́rùn. Ó dẹ̀ yẹ ẹni tó fi kọ́ ẹ lọ́rùn yẹ, tí èèrà bá rìn, ó yẹ kó lè gbọ́n dànù bó ṣe ń ṣe tẹ́lẹ̀, bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Tí ẹ̀fọ́ bá bà lé lára, ó yẹ kó lè pa á. Ìfẹ́ ojú lòun lò fún olóyè Ìgbòho, ó fẹ́ kí túṣu désàlẹ̀ kòkò. Sórí Ṣọlá kò gbẹdọ̀ kú tó fẹ́ fi tẹ̀ lọ́wọ́ yẹn, ó máa fi kàbùkù tó ní èèyàn kan, obìnrin olóńlọ́gá warrior, ó máa fi kàbùkù. Yorùbá Nation tó ń ṣe kò kọjá nínú sitting room tó ti ṣe program yẹn. Mi olóyè Ìgbòho, èmi ni mo ní ngbà tán sì kó olóyè Ìgbòho, àwọn èèyàn wá láti Canada, wọ́n wá láti America, wọ́n wá láti London, wọ́n wá láti all the Europe. Àwọn tá a ẹ̀sẹ̀ pé ó kò lè wá, wọ́n wá dára ó yọjú. Orí ọjọ́ ṣé bàbá mi kúrọ́kúrọ́ a máa kú sójú eérú ó wà. Gbogbo àwọn ènìyàn ọ, àwọn media tó ń búlé ní Dr. Sabi Ọmọborí Owó, Queen Ara and so on and so on, gbogbo wọn lọ lọ sí Kútọ́nù. Sister mi ò rówó, kò rówó ticket, kò lè lọ. Ìfẹ́ ojú, ìfẹ́ ojú. Àwọn tá a ẹ̀fẹ́ pé ó lè wá sí Kútọ́nù, wọ́n lọ wo Àlàbí ọmọ Adéyẹmọ. Ṣé ó lọ ní wàdẹ́bọ̀ tó ní tó Ìgbòho? Ṣé orí níjọ́ tí ọ̀rẹ́ ò ti níyì sí mi ó mọ̀? Èmi wà ní Kútọ́nù pẹ̀lú olóyè Ìgbòho, òun ṣe sí ò lọ́wọ́, òun bú mi lọ́wọ́, ó wá gbé bọ̀. Olóyè, ẹ bá pè mí, ẹ bá pè mí, mi ò ní gbọ́, mi ò ní gbà. Ṣẹlẹ̀ mi àtolóyè bú sẹ́rìn. Mo ní sister mi ti ya nǹkan o. Èmi wà lọ́dọ̀ olóyè Ìgbòho, èmi ni mo wọ program. Ah, mo ní olóyè, sister mi mà lẹ́yìn pé àwọn wọn ní sister mi èwo. Majority àwọn ṣò tá a ṣe, olóyè òráyè èwo. He receive call planning is Ìgbòho is a international man. Ọlọ́run kan màmá fi jíkẹ́ àwa mẹ̀kúnnù ni. Mo ní sister mi lẹ́yìn pé òun lọ́wọ́ onímọ̀ ń parọ́ ni. Mo bá dẹ̀gbẹ́, mo bá gbé ẹ ẹ̀yin náà ẹ gbọ́. Mo bá yọ kínní, àwa jọ bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Mo mọ̀ pé òun parọ́, Mo mọ̀, àwọn kọ̀ọ̀kan dẹ̀ mọ̀ pé irú ayé yìí ń bẹ lẹ́nu dára. Ó mọ̀ Gani ò ṣe dáa. That is why everybody bí tú bẹ̀rẹ̀ sí tu sí lójú. Ṣùgbọ́n ó mọ̀ pé kì í ṣe torí Yorùbá nation ló fi ń tu sí dára, ló fi ń tu sí Gani lójú. Let us forget about that. Onímọ̀ fi sọ pé àkókò ìjà kọ́ leléyìí. Bó ṣe máa ń sọ pé ọ̀rọ̀ ìran mi jẹ mí lógún, mo fẹ́ kó dé ìsàlẹ̀ inú ẹ̀, not by mouth. Bí àwọn ènìyàn ṣe ń send program ẹ̀ sí mi, mo ṣe ń bọ̀ níbi táwa bá iṣẹ́ Yorùbá lọ ni. Ṣé o gbọ́ mi? Mọ́tò tó wà lọ́wọ́ mi now, ẹni tí Ọlọ́run lò tó jẹ́ pé kò ní relẹ̀ láéláé, tó jẹ́ wípé ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa gbé, á dẹ̀ máa tẹ̀síwájú ní gbogbo ọ̀nà ni. Mi ò mọ̀. Ṣé o ń gbọ́ mi? Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ nípa mọ́tò. Ó kàn ní kí n lọ bẹ́ èèyàn kan ní pé kí n jọ, mo fẹ́ lọ bá ṣiṣẹ́ kan. Nígbà tó sọ, mo mu table water mẹ́rin lójú ẹsẹ̀, torí pé mi ò, I did not do it because of money. Àwọn tó súnmọ́ mi mọ̀ pé I did not do it because of money. 3 weeks, 2, 3 months ago, àwọn kan tún pè mí again. They want to give me ₦10 million lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kí n bá kọ̀ kájọ máa pariwo region restructuring. Mo ní over my dead body, I will never do anything tó máa go against bàbá Akíntóyè nígbà tí mi ò sọ máa lè Èkìtì. Èmi tí mo dúdú rọ ọ̀họ̀ náà rèé o. Monkey love fine, but im papa like am, im wife like am, torí ìyàwó mi tó máa àtàwọn ọmọ mi tó máa tó ń fi ti wọ́n sí yẹ, ìṣẹ̀dá wọn máa jà ẹ́ lógun. Mo ní mi ò fẹ́ 10 million, má fún mi ní 10 million. Ẹ jájọ pọ̀wọ́pọ̀ kájọ gba Yorùbá nation. Ibẹ̀ ni ayọ̀ mi wà. Mo ti máa ń sọ fún yín pé àjọ ọmọ ló dára jù, àjọ ọmọ. Ká dẹ̀ máa gbàdúrà kọ́mọ wa ọmọ ìyá olóṣó, olóṣó, olóṣó contractor láyé àgàgù. Ọ̀rọ̀ ń bẹ. Please say something about Ayílóge. Ayílóge ti tẹ ojú bàbá Akíntóyè mọ́lẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ you love bàbá Akíntóyè, àwọn kan tó lọ, wọn lọ sápamọ́ sí Kútọ́nù, wọn ní tẹ́tẹ́ tẹ́tẹ́ náírà. Ṣé o gbọ́ àbí tí ẹ di nígbà tó ń sọ, tó sọ wípé bàbá ti ní ká má jà? Bàbá ò ní, bàbá ń sọ fún wa nígbà àti Dúpẹ́ Onítìrí náà ni pé ọmọ mi ní Dúpẹ́ Onítìrí, mi ò fẹ́ jà, ẹ bá mi pe ọmọ mi. The first meeting tí àwọn home base ṣe nígbà tá a ní bàbá Òsénì kò fún wa lórí ọ̀fẹ́, kò jẹ́ kẹ́nu wọ́n sókè nínú world media tá a jáde síta. The first person tá a kọ́kọ́ pè, ìwọ iná lọ pé àwọn kan ló lọ pé olóyè pé àwọn bàbá Èkìtì ti jáde síta, wọn ní Dúpẹ́ Onítìrí náà tẹ̀lé. Ìgbòho pè mí, mo dẹ̀ sọ lọ́dọ̀ Ìgbòho, you know me, tó bá kù ìṣẹ́jú kan kí n dà yín, ẹni tó lẹ̀mí mi kó gbà á. Mo ní sà, a fẹ́ wá, a fẹ́ tuntun désàlẹ̀ kòkó ni. Wọ́n ní ṣe mo ṣó? Mo ní yes, you trust me. Mo ní it's okay. We call aṣẹ́wó contractor ẹ ṣe, we call bàbá Akíntóyè. Ohun tí bàbá sọ fún wa ni pé ẹ mọ ọ̀nà tẹ́ ẹ máa fi rí nọ́mbà Dúpẹ́ Onítìrí pé I want to beg her kí n tá a gbé dání kó lè yanjú. A dẹ̀ pé wèrè wèrè ò dáhùn, ọmọ ilẹ̀ ní agbésórí bẹ́ẹ̀dì, ó jábọ́, kò dáhùn. Àwa àtàwọn world media ò fìgbà kan jà. Ṣùgbọ́n mi, let us see the reality. O ti ń jà bí ọmọ bí akíkanjú bọ̀, bó ti jẹ́ pé wàá fi rọ́ sí ohun tí yóò ṣẹlẹ̀ wà ló ṣẹlẹ̀ ẹ́, ohun tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ wà ló ṣẹlẹ̀. O ti ná owó o meye tó dábọ̀ ẹ̀ fún studio àbó ṣé ó ṣẹ̀yìn èmi ni. Àwa tá a ní àwọn tó wà lọ́hùn ní sọ pé àwa tá a wà lé, bó jẹ́ ₦5 ká dá sí, èmi náà fi 5,000 sí. Ṣé o gbọ́ mi? O ò lè rà láàánú mọ́. Somebody that to raise that issue pé ó yẹ kí Yèyé Dára ò ní studio, òun ló ń pè ní 419, tó jẹ́ pé ìyẹn lè rà ohun tí ìyẹn ní ní Nàìjíríà bíbá ìwọ àtọkọ ẹ̀ ara yẹn pa.
Ohun tí Ọlọ́run ti rì mọ́lẹ̀ fún ọmọkùnrin yẹn ní Nàìjíríà ń bíbà yìí, ara ẹ̀ pa. Mo meye tó kólẹ̀ lórí ọ̀rọ̀ studio ẹ tó wá ń sọ wípé 419 ni. Let us forget about that. Dára dára létí lápá, jẹ́ kí Yorùbá mi ó yé ẹ. Say something about Ayílóge. Tó bá jẹ́ pé lóòótọ́ you believe in Yorùbá nation, you believe in Yorùbá struggle. And let me ask you a question, torí ó sọ pé ọ̀rọ̀ oyè tó fẹ́ jẹ́ ní kò sí tó kàn mí tó ń gba Yorùbá nation lé ní mo máa sọ councillor lásán mi ní. I will never, councillor lásán, I will never. Mo fẹ́ bi ẹ́ léèrè, kí ni purpose tó fi dá YSDM múlẹ̀? Àbọ̀ sí mẹ́rin gbàtọ́ dálẹ̀. Bàbá dẹ̀ ti ṣàlàyé the reason bí YSDM ṣe jáyé. Ó wá sọ wípé àwọn Yorùbá World Media wọ́n múra ọ̀tá ẹ̀. Ìwọ ló múra ẹ lọ́tà because you want to dominate everybody. Ìwọ fúnra ẹ lọ sọ pé o lè bá wọn ṣe, pé ọ̀tá ọ̀tá náà jẹ́ fún ẹ. Àwọn yẹn náà dẹ́ dúró pé ẹni tó sọ pé ọ̀tá làwọn tó lóun ò lè bá wọn ṣe yìí, ẹ lè kó wa sí under ẹ, impossible. Bàbá sọ pé bàbá tó ń parọ́ mọ́ lórí program ẹ̀ pé bàbá sọ pé ọmọ mi dára, ó ṣiṣẹ́, ọmọ mi dára. Ó ti gbàgbé pé ó kàn dùn mí ni. Bàbá rò pọ̀ lè jẹ́ kó rọ́rọ̀ sọ. Orúkọ tó pé bàbá yẹn ń jọ àná tó yí àròpọ̀ rẹ tó sọ di àròpọ̀ ibi. Bàbá yẹn ló ń bẹ ẹ̀bẹ̀ bàbá ń jọ ẹ pé bàbá, ọmọ yín náà ni, ẹ má bínú. Let us forget about that. Say something. Issue Ayílóge ló wà nílẹ̀ yìí. Tó bá wá dákẹ́ lórí ọ̀rọ̀ Ayílóge, tí àrò Ayílóge wá wá lọ, tẹ́lómi bá tún wá síwàwù, ó mọ̀ pé tó bá wá jáde ńgbà yẹn, ọmọ àlè ni ẹ́. Tẹ́lómi wá ṣe ohun tó tún wọ́ọ̀sì ju Ayílóge, tó wá ń fẹ̀ fún gbòò, tó ń jara pìtà, tó ń jara pìtà, ó mọ̀ pé ọmọ àlè ni ẹ́ dára. Mi ìdẹ̀fẹ́ kó wùwà bí ọmọ àlè ni mo fi sọ pé say something about Ayílóge now. Ṣẹlẹ̀ ni ẹ̀yin kan dá ààrẹ sì tẹ́ wà nínú YSDM, we flush you out. Tí ó gbọ́ mi, àtẹni tó gbé káàkiri tí memory ẹ ti dàpọ̀ mọ́tẹ́ àwọn Fúlàní, we flush you out in YSDM. Yes, nígbà tí bàbá gẹ́gẹ́ ojú táwọn ènìyàn bá rí, tó bá wo àwọn ọ̀rọ̀ dáadáa, I was the first person tó kọ́kọ́ attack bàbá gẹ́gẹ́ ojú tí mo kó fún wọn gidi nígbà tó wọn kọ́ tó wípé àwọn àti Ayọ̀ Branjọ sọ̀rọ̀ Èkìtì bíbẹ̀ ẹni bàbá yẹn tí wàá tó ṣàlàyé everything. It is good to fight for the right thing. Ni mo fi sọ pé Dada, say the truth. It is good to fight for the right thing. Ngba case bàbá gẹ́gẹ́ olóyè gan ló pè mí wọnú meeting yẹn. Mo dẹ̀ ṣàlàyé bí mo ṣe ṣàlàyé bẹ́ẹ̀ ni bàbá sọ pé lóòótọ́ ni, a ṣe kúrò mi báyìí, a ṣe kúrò mi báyìí. Èmi ni mo ti bá bàbá yẹn jà ń gbà yẹn. Mo ti bá bàbá yẹn jà tí mo dẹ̀ sọ fọlóyè nǹkan báyìí báyìí ni bàbá yẹn ṣe o. Ìgbà tọ́rọ̀ dẹ́ tu tá a dẹ̀ tún wá dẹ̀, mo dẹ̀ tún lọ bá lóye pé bàbá yẹn, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, àwọn tó jọ ń jà ń gbà yẹn náà, wọ́n ti sọ báyìí pé ìjà ló dé lónídòwe o. Ilé tó bá lọ sọ pé ta ló máa lè Èkìtì nínú èmi pẹ̀lú ẹ̀? Ta ló máa lè Èkìtì? Tó bá bí ẹ̀dá wálé wá wọ Èkìtì, ṣùgbọ́n mi ká wá mọ ọmọ ọkọ láàrin mi pẹ̀lú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí inú rẹ̀ ní family dára. Àwọn tó ní mò ń pè, mo sọ pé dára family mi ni, kẹ́ni yẹ jáde síta tàbí kó mú evidence síta. Ibi tí mo ti ń pe irú ìwọ ọmọ yìí, ọmọ tí bàbá ò jọ lójú, tí wọ́n gan máa ń sọ pé ayé ò ní kò mú. Yes, say something about Ayílóge. Kò ní gbogbo rádaràdà tó sọ lórí program ẹ kò kàn mí. Ọ̀rọ̀ Ayílóge ló wà nílẹ̀. You must say something. Agbé YSDM kalẹ̀ torí Yorùbá nation ni, not because of region. Ṣùgbọ́n mi, not because of region. Tí èèyàn bá wá ti wá di Tó ti ṣe vice chairman, tó wá jáde kúrò mẹ́, tó wá lọ ṣe nǹkan míì, tí ìwọ tó lọ jẹ́ publicity mẹ́, tó wá dákẹ́, tó wá ń wòran. Wọ́n sọ fún wa wípé ẹ ti mara alákùrẹ́ before kẹ́ tó kí ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀. That is why you don't want to talk. Ṣùgbọ́n mi dára, àwọn tó bá ń gbọ́rọ̀ tó ń sọ, tó ń bá kẹ́ ọ̀, ọ̀tá Yorùbá ni wọ́n, ọ̀tá Yorùbá ni wọ́n, torí ìgbésẹ̀ tó ń gbé yìí, ó ń tàbùkù YSDM. Ìgbésẹ̀ tó ń gbé yìí, nígbà tí YSDM fẹ́ fẹsẹ̀ múlẹ̀ nílé, ó ń tàbùkù ẹ̀. Ìwọ ló dẹ̀ rínú lórí ta títí Abọ́yadé tẹ̀ sọ mi mọ̀ rí. Ìwọ náà ló gbé wá sínú home base. Ẹni tó ń fún ẹ ní information yìí, òun ló sọ ń gbà yẹn lọ pé tí ò bá jẹ́ torí Yèyé Dára, ẹ̀yà Títí Abọ́yadé is a nice woman o, pé but òun ò lè predict Dára, Yèyé Dára. Bí wà tẹ́ ṣe wá di ọ̀rẹ́ lápàpàǹdodo, kò kàn mí. Mi tiẹ̀ rí yẹ, wọ́n ti gé Àṣàkẹ́ mi létí lọ torí tó rè ń lọ́wọ́lọ́wọ́ ń sìn òun ni Ayílóge. Tó bá jẹ́ pé lóòótọ́ you work for the Yorùbá race, you must say something about Ayílóge. Tó bá jẹ́ lóòótọ́ you want to develop ọmọ, bóyá ó kàn wà nínú òyìnbó, ó kàwé, bí ọ̀dẹ̀ ní bó ṣe ń ṣe. Tó bá dá ní organisation lẹ̀, tó sọ̀rọ̀ ní kọ́nà lé, tó sọ̀rọ̀ ní kọ́nà lé, tó bá fẹ́ jáde síta, the secretary òun ló máa jáde síta, or PRO tá sọ̀rọ̀, àbẹ́ni tó bá jẹ́ media wọn ló máa jáde síta tó máa sọ̀rọ̀. Tí president àtàwọn kan bá jọ, àtàwọn minister tó bá jọ sọ̀rọ̀ tán, the information minister will came out: nǹkan báyìí, nǹkan báyìí la sọ, nǹkan báyìí. Bí ò tiẹ̀ ní túṣu désàlẹ̀ kò pàṣà sọ̀rọ̀. Ìwọ ni media wọn, kí ló dé tó fi fẹ́ sọ̀rọ̀? Dára, you must say something, you must say something. Tó bá jẹ́ pé onílàákàyè tó dẹ̀ ní olúmọ̀ràn gidi, wọ́n á sọ fún pé tí bàbá Èkìtì ń sọ yẹ, òun ló yẹ kó sọ, ló yẹ kó ṣe. Gbogbo eléyìí ẹ, àwọn kan gbógun tiẹ̀, àwọn kan gbógun tiẹ̀, àwọn kan, gbogbo àwọn tó dárúkọ yẹ, wọ́n lè rà ẹ́ pa pọ́n àrà tó ń dárúkọ yẹ tó ní láyà ìgbà tó rí ẹni lọ́dọ̀ tó wá sí lọ́dọ̀ tó ń kó fún ẹ, ó ṣe sọ̀rọ̀, ó lè rà ẹ́ pa. Dr. Sabi tó ń pè lóòrùn, ó lè rà ẹ́ pa. Say something about Ayílóge. Ṣùgbọ́n mi, n tó já èmi ló tó jẹ èmi lógún nìyẹn. Iṣẹ́ táwa ń ṣe lé ká lè rí ṣe, à lè sọ fún un pé ẹni tó jẹ́ publicity secretary wọn tó yàn síbẹ̀ o, ó ti sọ̀rọ̀. Àádẹ́ we be able to ṣe ìyapa pé YSDM ti ìlú òyìnbó ó yàtọ̀ sí YSDM tàwátàwá ńlé o. But àìsọ̀rọ̀ ẹ àti ìwà tí Ayílóge ń wù, ó ń kó bá struggle yìí. Tí ò bá jẹ́ wípé ìwà àtayílóge, nínú statement tó sọ, ó ní you will resign, wàá kúrò, wàá kúrò, wàá wá bẹ̀rẹ̀ fracas. Kó tó kúrò, you will say something about Ayílóge, or else YSDM gbẹ́dọ̀ sack ẹ. Ṣùgbọ́n mi, wọ́n gbẹ́dọ̀ sack ẹ. Bí o resign, they must sack you. Àwọn ọmọ Yorùbá tẹ́ bá yìí ń gbọ́rọ̀ ẹ̀ ọ̀hún tí tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Ayílóge, the damage that Ayílóge caused, the insult that Ayílóge passed to Baba Akintoye and Chief Sunday Igboho, sacrifice wo ni Ayílóge ṣe tí Sunday Igboho ṣe? Sacrifice wo l'Ayílóge ṣe tí bàbá Akíntóyè ò ṣe? A mọ bó ṣe ń lọ fún bàbá yẹn. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ dá ẹ̀mí bàbá yẹn sí fún wa ni. Àwọn Ayílóge àǹkó èrò pé kí bàbá yẹn kú kán lè gba ipò, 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 ipò ní Adéníran ló lélelélelélé kó lè kó kí bàbá yẹn tẹ̀sí wẹ́mú mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run sọ pé no, the same thing Ayílóge. Dára, you must say something. Ìjà kọ́, sister mi, ìjà kọ́. Sórí tá a bá parí ọ̀rọ̀ yìí tó say something, ibi ìṣẹ̀gbọ́n tó bá ní kí wá sí Germany, máa wá kó wá kó ẹgbà bòmí dáadáa. Tí n bá ti sọ̀rọ̀, kó pè mí lọ́mọ àlè. Tí n bá ti sọ̀rọ̀, kó pè mí lọ́mọ àlè. Tó bá pàjá fún mi, máa jẹ́.
But àìsọ̀rọ̀ ẹ, mi ò ní fi ẹ lọ́rùn lẹ́dára. Má dojú ti àwa Èkìtì. Èkìtì iṣẹ́ alágàbàgebè, ìwà àgàbàgebè ló ń wù yẹ, ó ti fi paṣá kún. Má dojú ti wá. Gbangba làṣà ń ta ṣe bó ní kowé ni ẹ. Kowé yìí bẹ̀rù àti sọ̀rọ̀ náà. Anywhere àti kowé ìbádé ló ti máa ń ké. Olórin kan ní pé tí kowé ìbá ké, kẹ́yẹkẹ́yẹ ó má ké mọ́. Ṣé odò ni kowé títí ẹni? Ṣé ó níbi tí wà àti Ayílóge jọ pa sí tí ò tí wọ̀n síta, tó dẹ̀ mọ̀ pé tó bá sọ̀rọ̀, Ayílóge náà máa bẹ́ speaker? That you must say something about the issue of Ayílóge. Kì í dakọ́ bó ní mo dúdú họ́họ́họ́, iṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n mi mo ti mo èrò ọmọkùnrin tó dúdú jù, ìfẹsẹ̀ obìnrin tó dúdú jù mí lọ, black and shine. Monkey no fine, but in white like am. Ṣùgbọ́n mi, ṣùgbọ́n kí n wọ̀wọ́ jù bẹ́ẹ̀ lọ. Say something about Ayílóge. Ṣùgbọ́n mi, that is the only hope. Òkúkú ti sọ tẹ́lẹ̀ náà pé kò sí tó ń fọ́pọ̀ wá múlẹ̀ Yorùbá. So àdẹ̀ nígbà ẹ̀yin Adékòdèrè dé Germany dèrè kẹ́ ẹ̀ bá ń tá a gbé dání jẹ́. No, nínú ìrìn àjò tá a wà yìí, ní kòríta tí Yorùbá dé yìí, enough, enough is enough for ìfẹ́ ojú tó ń bá Ìgbòho lò. Ọmọ tó ṣe náà, tí Ìgbòho ò bá sọ̀rọ̀, àwa mọ̀. Ọmọ tó ṣe, ọmọ tó ṣe, ìfẹ́ ojú dára, stop it. Gbogbo àwọn tó lọ tú síta yìí, orí ẹ̀ ló máa yílé. Say something. Ṣíkẹ́ ọ̀rọ̀ ẹ̀ dàbí ọlọ́kùnrin tán ní kó ṣe tó tó lòun ò lè ṣe tó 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 ní. Sórí energy tó gbé wọlé nígbà tí Dúpẹ́ Onítìrí, energy tó gbé wọlé nígbà tí Bánkọ́lé, energy tó gbé wọlé nígbà tí Omíyalé àtàwíkókó, energy tó gbé wọlé nígbà tí Professor Adéníran gbé energy yẹn náà wọlé náà nígbà tí Ayílóge. A ní kó bú Ayílóge o, but say the truth. Dára, say the truth. What do you know about Ayílóge? Say the truth. Kí ló ń ṣẹlẹ̀ nínú YSDM? Say the truth. Àwọn world media tó ní pé wọ́n fẹ́ ká, wọ́n ti ká bàbá sáyẹ́nsì kìíní kankan wo Yorùbá world media yẹn ló ń polówó YSDM nígbà tó fẹ́ dá YSDM múlẹ̀. You are not there. O sọ, o ṣe anything bẹ́ẹ̀, o ṣe anything níbẹ̀. Say something about Ayílóge. Ọ̀rọ̀ lè òun ṣèjà dára, ọ̀rọ̀ lè òun ṣèjà. Ṣó gbọ́ mi? Ọ̀rọ̀ lè òun ṣèjà. Ṣó mọ̀ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ ló gbé wá ń gbà ẹ́ lọ́hùn tó lóun wá parí ìjà pẹ̀lú èmi pẹ̀lú ẹ? Mo ní mi ò bẹ́ ẹ jà, mi ò bẹ́ ẹ jà. Yorùbá ní pé ìwà ọmọ ní mọ́mọ́ jókìgbẹ́, èyí dẹ̀ níwà kò sí bẹ́ẹ̀ ṣe pamọ́ tó o máa wò síta. Say something about Ayílóge. Yorùbá nation, that is total freedom, total freedom, regionalism, ṣe regional government tí Ayílóge gbé dání, oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni. If you cannot see anything about it, ah, ọmọ àlè ní ẹ dára. Tó o bá sọ̀rọ̀, ọmọ àlè ní ẹ, ọmọ àlè tí ò mọ́lé bàbá ẹ̀ mọ́, tí ò lórí ọ̀fẹ́ àti délé bàbá ẹ̀. Ọmọ àlè ní, ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè ní máa ń tàkà sórí sun ẹ. Anybody tó bá ti go against the Yorùbá nation, ọmọ àlè ní. Orísun wa nìyẹn tó sùn. Free education, free health, scholarship, development, industrial. Anybody tó bá ti go against ẹ, ọmọ àlè ní. N tà ń bẹ́ẹ̀ sọ nìyẹn. Ohun tí media dẹ̀ dúró fún nìyẹn. Ò ló jẹ́ kí n pa ìtàn Awólọ́wọ̀ fún ẹ. Mo mọ̀ kọ́ ọmọdé ni ẹ́, o gbọ̀n gbà yẹn rárá, ọmọdé ni ẹ́, ló jẹ́ káwa pa ìtàn yẹn fún ẹ. Iṣẹ́ media ni. If you see anybody that attack your boss, what you believe in it, you must attack that person. Bó ti wù kí relationship ìwọ àtonítọ̀hún kó tó, you must attack that person. Ohun tọ́lọ́run ṣe fún wa, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́nìyàn kan bá lè gbowó wá, Kí n attack olóyè Ìgbòho tó dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ wá ní Nàìjíríà, that I can say no, mi ò fẹ́ owó yín, owó tó máa gbé mi sínú ìdè. Ṣé ààrẹ ni tó lówó lánàá tí ò lówó lé ní mọ́ ni? Say the truth, Dára. Má gbèjà wọlé torí ẹni bó ṣe ṣe ìjà tó fẹ́ gbé wọlé, ó fẹ́ fi da nǹkan lónìí, bọ́tà wa kò ní gbà. Ṣùgbọ́n mi mo fẹ́ fi ẹmu mi ni o. À ń jayé lóko, ṣùgbọ́n mi ayé àjẹrọrùn ni. Say the truth, Dára. Pararara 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 gbódòdòdòdò pẹ́ẹ́rẹ́ pẹ́ẹ́rẹ́. Ìwọ ló ní ẹ fi ọ̀rọ̀ Gani lẹ̀ náà. Kí ló tún wá sí ìwé ọ̀rọ̀ Gani fún? Alágàbàgebè ni ẹ, Dára. Tó o bá fẹ́ jẹ́ alágàbàgebè, say something about Ayílóge. Tó bá jẹ́ pé lóòótọ́ ló gbàgbọ́ nínú kí ìran rẹ bó ṣe máa ń sọ kó ní òmìnira, say something about Ayílóge. Ìjà kọ́ tí o mọ̀ pé o ti bú mi sẹ́yìn dáadáa, o ti bú mi sẹ́yìn ìgbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbòho ló pè mí, òní mo gbé Ìgbòho lọ. Ìgbà tí Démọ́lá, òní mo ti gbé lọ́dọ̀ olóyè Ìgbòho. Ó rí kí n dá ẹ lóhùn torí pé mo mọ̀ pé ọ̀rọ̀ òmùgọ̀ ni, ọ̀rọ̀ tí ò ní sense. But this Ayílóge o, gbogbo ọmọ Yorùbá ló fi ti gbọ́. Ó ti wá fẹ́ dá confusion lẹ̀. If it's true that you love Baba Akíntóyè, bàbá ò ní ní kájà sẹ́ ẹ̀. Bàbá sọ pé nígbà àti Dúpẹ́ Onítìrí náà pé ẹ̀yin ọmọ mi, ẹ má jà. Àbó ti gbàgbé ni? Ẹ má jà, ọmọ mi ní Dúpẹ́, ẹ má jà. Say something about Ayílóge. Tó bá lè máa mú ẹ attack àwọn tó bá ti go against Yorùbá nation, tó go against Yorùbá nation, tó go against Yorùbá nation, tó go against ẹ̀bọ̀, tó wá lórí Ayílóge, tó wá sọ wípé wọ́n gé Àṣàkẹ́ létí, a máa létí yẹn mọ́ padà. Dára, you must talk. Gbogbo eléyìí tó ń sọ lórí program ẹ̀ lẹ́nìí, àwọn ọmọ Yorùbá mọ̀ pé òun ṣe drama ni, òun ṣe drama ni tí kò Ọlọ́run bá gbọ́, kò sọ̀rọ̀ tó lè sọ. Àwọn kan lè máa gbà ẹ́ gbọ́ o, kò sọ̀rọ̀ tó lè sọ, kò lè tó nǹkan lára mi, torí mo mọ̀ pé òpùrọ̀ ayé wọn àtọ̀ ó lè parọ́ kí òkú jí. But say something about Ayílóge. A fẹ́ kí YSM kó déhun ìtàn. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn méjì ni mo lè gbẹ̀rí wọn jẹ́. The rest, bóyá amúgbálẹ́gbẹ̀ẹ́ ti sọ fún ẹ, èmi ni mo sọ pé tí wọ́n bá yọ ẹ́ kò nínú media publicity yẹn pé bàbá máa da YSM rú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Lọ bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá Akíntóyè, mo sọ bẹ́ẹ̀. Kì í ṣe wọ́n ní wọ́n ní, torí pé o the characteristic of leadership, you don't have it. Tí wọ́n pé mo ti sọ pé tẹ́lẹ̀ lára tó bí ẹ nínú nìyẹn tó bí tutukutu pé you have a good team, but you are not a good coach. Say something about Ayiloge. Say the truth. Ṣùgbọ́n gbogbo wàrà wo yìí tó ń ṣe is nonsense. Ohun táwọn ọmọ ènìyàn, ọmọ Yorùbá fẹ́ gbọ́ ni wípé anybody tó bá gbọ́, ìyà ń jẹ àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́. So dẹ́ wọ́n ti mọ̀ pé àti region àwọn aláṣẹ ń jáde pé ẹ má jẹ́ kó bọ́ òyìnbó òyìnbó, ẹ má jẹ́ kó fi dà wá lórí rí o. Àti region àti restructuring, ìkan náà ni o. Oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ní ọ̀bẹ ẹlẹ́ẹ̀kẹta. Táwa dẹ̀ ti wọnú eléyìí, kí Yorùbá gbàgbé ẹ̀pá àrílé ayé wa. Èèyàn kan wá jáde, you say you are a loyal to Olóyè Ìgbòho, you are a loyal to Bàbá Akíntóyè. Bàbá Akíntóyè sọ pé ọmọ yẹn ń ṣiṣẹ́ dáadáa. Bàbá Akíntóyè tó jẹ́ pé ìwọ ló kọ́kọ́ pè ní olè. Ayílóge wá jáde síta, wá ń hùwàkúwà. Ó wá ní bàbá ti ní ká má jà. Ṣé bàbá ò ní ká má jà nígbà Dúpẹ́ Onítìrí? Ṣé bàbá ò ní ká má jà nígbà Tadé níra? Ó ti gbàgbé ìgbà tó jáde síta tó ló fẹ́ make peace láàrin àwọn media. Yorùbá wuyì, ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí. Èrè lọ́lọ́jà ń jẹ lábọ̀ ọjà, wàá jèrè, wàá tún béèrè jẹ̀kọ́. Obìnrin yẹn ní Yèyé Dára, ah, inú máa dùn o. You call for peace meeting Tá bá ní ká máa ṣe peace meeting, ìwọ ló yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀, kó bẹ gbogbo àwọn tó ti bú nínú media yìí. Ìwọ ló yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé o mọ̀ pé ìgbà yẹn nínú meeting náà ó dàrú ni? Ẹ̀mí burúkú yẹn tún gbé ẹ wọ̀. Ẹ̀mí tí ń bẹ̀rẹ̀ dáadáa tí ì parí ẹ̀ dáadáa, ó tún gbé ẹ wọ̀ dára. Àwa là ń fojú finá lé o. Ohun táwọn ènìyàn dẹ̀ ń sọ ni pé, can we still trust YSDM? Torí ibi tí bàbá bá ti ń lọ làwa fẹ́ lọ. Bàbá ti ní pé òun fẹ́ kí gbogbo wa wọnú YSDM lọ. Àwa dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní bàbá ẹ, bàbá ẹ, bàbá ẹ, àgbà ìyàwó Ayélóge ló bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran tó ń ṣe. Ẹ fẹ́ dàṣẹ́ bàbá yẹn rú ni. Àwa ti àti ń rìn, ṣé gbọ́ mi, àti ń wọnú lẹ́kàkiri ìjẹta ìjẹ̀lú níbi tó ti wá ìlú ẹ̀gán bóyá ló dábẹ́ pé ọmọ àlè tí ò mọ̀nà lé àlọ́bẹ̀. Ohun táwọn èèyàn sọ náà ni wípé, ẹ wo máa tó ti tá a ti mọ̀ ní second command to the bàbá Akíntóyè tó tún wá ń wí wọ́n wọn yìí, ṣé kìí ṣe pé wọ́n tún fẹ́ kó wa lọ sọ́dọ̀ olóṣèlú ni? Ó wá lóò ní sọ̀rọ̀. Mo tún lu àkókò yìí to call the chairman Ọ̀túnba and bàbá mi secretary Abiodun Moses Ojo. If Dara did not say anything about Ayiloge, you must sack her. Ẹ má bẹ̀rù èèyàn kan o, kẹ́ lose millions of the Yorùbá. Ẹni tó sọ pé bàbá yìn òun yìí, bàbá yìn mí. Let me go again. Another thing, nígbà tó fẹ́ ṣe launch ẹ wá Ọ̀rànmíyàn, bàbá pé àwọn media, they call me as a president. Tẹ́ bá ti ń gbọ́, tó bá ti pé president home base, èmi ló ń bá wí. Ó ti ta lọ́rọ̀ program tó ṣe lálẹ́, ó ta sọmọlúkà, ó ta sí Lady K, ó lóun á àbólé kẹjà wọ́n gbogbo ilé lójú. Wọ́n pè wá, bàbá sẹ́kìtì gbé program síta. Bàbá Akíntóyè ló ní, "No, no, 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 don't do it like that. Let us do it together. Let the world media have their own part on it." Bàbá sẹ́kìtì yẹn dẹ́ni, "It's okay. As a media, we want you to host YSDM on the issue of Ẹwà Ọ̀rànmíyàn," pé kàn ṣe program yẹn. Adẹ̀jọ́ ńlá ń bẹ̀ ibẹ̀ ní. Ṣé ọmọ borí wo ló béèrè pé ẹ jẹ́ ká gbé Dára wọlé? Wọ́n náà ń pè pé kò tí ì wọlé. Wọ́n á pe Dára, kò tí ì wọlé. Eléyìí, ẹni báyìí ni kò ṣe, ẹni báyìí ni kò ṣe. Wọ́n yàn tí president, vice president, vice chairman àti secretary general, bàbá mi Moses Ojo, tí wọ́n approve ẹ̀ pé it's okay, ọ̀pẹ́ ẹni Dára wọlé. Lọ́wọ́ ni ẹ he have the spirit of domination, àbí kílẹ̀ yín olóyìnbó tí wọ́n ń pè ẹ, opening prayer, opening prayer. Ohun tó kọ́kọ́ fọ́ lórí ń bẹ̀ nígbà tó gbọ́ pé opening prayer, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó tutọ́ sókè, fojú gbà rárá o. Ìwé ìwé ọmọ náà wá ṣe ní sùúrù. Opening prayer kì í ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ ló máa gbàdúrà. Òun ló máa pe àwọn tó máa gbàdúrà ní Kristẹni, ní Mùsùlùmí, ní ìlànà tiwantiwa. Eléyìí máa ṣe, tọ̀hún máa ṣe, èmi ní máa pe bàbá wọlé, èmi ní máa pe olóyè Ìgbòho wọlé. Àwọn yẹn dẹ̀ ní ìsókè ọmọ borí owó ní káṣà àti ṣe kótà ti wà òkè that baba was there. Baba was there. The chairman of self-determination was there. Why is there? The secretary was there. Ṣé ẹ rí, torí pé wọ́n àgbà kó take control everything, òun ni òfin wá sí launch yẹn. Òun ni òfin wá pé rárá o, àwọn àjẹkí YSDM ó ṣe, òun ni òfin wá. You did not surrender to thousands of people. Ó wá kẹfẹ́ kí thousand people kan wá surrender fún ọ. Ó ṣì dáadáa, ó ṣì, ó ṣì méyì àwọn tó ti lé kúrò nínú Yorùbá nation yìí. Ó fẹ́ kí n máa dárúkọ wọn tí wọ́n gan mọ̀ pé ìwọ ló lé wọn, tí wọ́n gan mọ̀ pé ìwọ ló lé wọn, ìwọ gan mọ̀ pé ìwọ ló lé wọn.
Ohun tó sọ lórí Lady K, tó kí Lady K sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, àwa la sọ pé stop it. Ohun tó ṣẹlẹ̀ sí Lady K nílé Ìgbòho, ó ní tó sọ nípa Lady K. Tó bá lè sọ gbogbo àwọn yẹn, this time around, ìlú yẹn wá yí kan bàbá ẹ, ó wá lóò ní sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ dára. Èmi ò ní jà pẹ̀lú ẹ, ó ṣẹ̀ mí, mo fọlọ́run búra, mo fẹ̀mí mi búra, ó ṣẹ̀ mí dára, ó ṣẹ̀ mí. Kó ní mo gba ₦2 billion lọ́wọ́ ẹ, mo gbà á. Kó ní gbogbo ilé ni mo gbà lọ́wọ́ ẹ, mo gbà á. Mo fo oògùn gba mọ́tò lọ́wọ́ ènìyàn, mo gbà á. Mo ti ṣe oògùn nísàlẹ̀ ilẹ̀, bẹ́ẹ̀ ni ó parọ́. Mo ti wọnú omi lọ lọ wágbára lọ, òdodo ọ̀rọ̀ ló sọ. Where is SOJ today? Hmm? SOJ dà? Tó mọ̀ pé ìwà tó wù fẹ́mi times 10 ẹ̀ ló wù sí SOJ, tó máa ní SOJ my PA. Dára, come to your sense. Ohun táwa ń bẹ́ sọ kì í ṣe ìdíjà kọ. Yorùbá World Media ọbẹ̀ ẹ̀jà. Tó bá jẹ́ pé lóòótọ́ ló gba Yorùbá, you want freedom for ìran ẹ, ìran mi, bó ṣe máa ń sọ, àtẹkùn ìgbére tó máa ń sun, àtẹ̀míkẹ́mi tó máa ń mú sórí ìṣẹ̀dá ìyàwó mi tó ní kó lọ gbẹ́bọ sídìí ọ̀gẹ̀dẹ̀, tó lọ ríran ni o, tó ní kó lọ gbẹ́bọ sóríta mẹ́ta, tó wá padà wá sórí program ẹ, tó lémi àtìyàwó mi ń gbẹ́bọ nítorí títẹ ìṣẹ̀dá ìyàwó mi yẹn máa jà ẹ́ lógun. Ṣé o gbọ́ mi? Àyàfi tí o bá pè níjọ́ tó pè, ẹ má jẹ́ dárúkọ àwọn tó wà ńbẹ̀. Ìwọ ló lé yáyẹ kó nu Yorùbá Nation pé àwọn ọmọ mi ò gbẹ́dọ̀ máa gbọ́ insult tí mò ń gbọ́ yìí. Mo lè dárúkọ ìyá yìí, ìyá mi ni dáadáa. You remember ìyá Júmi tó sọ fẹ́ pé, "Dára, shut up, ó sì ń dókó kiri ní Àkúrẹ́ ní nígbà tó ti wà l'Amẹ́ríkà, pé òun lè rà ẹ́ padà rà, pé ó sì ń dóko kiri Àkúrẹ́ ní lọ́dọ̀ àwọn contractor àwọn Jámánì, pé òun lè rà ẹ́ pa." Táwọn yẹn left pé tá má gba Yorùbá Nation, wọn lè sọ pé àwọn ọmọ Yorùbá náà. They left. Màmá mi Adélábù, because of you, left. Màmá mi Àmọ̀kẹ́ mi tó máa pè mí ìyá mi Alámọ̀kẹ́, it is because of you he left. Dára, lọ jókòó kó ronú dáadáa, kó túwà ẹ ṣe. Lọ jókòó kó túwà ẹ ṣe. Ohun táwọn sọ fún ẹni pé ọ̀rọ̀ ayé ẹ̀ ayílóge ó gbẹ́dọ̀ fó òkè tó bá fọ̀rọ̀ ayílóge, tó bá dọ̀là tẹ́bí náà bá wá ń kàpé fún restructuring, wà wá attack mi. Ó mọ̀ pé alágàbàgebè ní Yorùbá ń pè alágàbàgebè. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbani lójú. Èèyàn kan ló ló fẹ́ kigi bọ ojú òun. Ẹni tó gbani lójú, èèyàn lè ṣìbí ríran, ṣùgbọ́n ẹni tó fẹ́ kigi bọ ojú èèyàn kọ́. Ṣọlá kò gbọdọ̀ kú tó sọ yẹn wálé, ó bá wa wọgbó, ó bá wa lé Fúlàní. Akọni ọmọ ní Ṣọlá kò gbọdọ̀ kú. Orúkọ ẹ̀ ò lè parẹ́ nínú ìran Yorùbá. Kì í ṣe onígbòtòwò tó bí títí ẹ. Mo bẹ́rí fún Ṣọlá kò gbọdọ̀ kú. Akọni ọmọ ní. Oore tó ṣe fún Yorùbá, Yorùbá ò lè sọ́tọ̀. Akọni ọmọ ní tó sọ fún ọmọ náà yìí. Ṣọlá kò gbọdọ̀ kú iṣẹ́ olóṣì. Before kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ ló ti ní foundation ní Ogun State, ní àwọn Ìṣàgámù àǹkó tó máa ń fún yàn, tó ń fún àwọn èèyàn nìkan. Ó ní iye ọmọ tó rán nílé ìwé. Ṣọlá kò gbọdọ̀ kú iṣẹ́ olóṣì. Ara ẹ̀ pa asun ẹ̀jẹ̀ dára. Yorùbá Nation náà fi mọ̀ ẹ́. Alẹ́ ni mo ṣe gbọ́ pé ọmọ ẹ sábọ́ọ̀dù ni ẹ́. Yorùbá Nation náà fi mọ̀ ẹ́. You are nothing. Ṣé o gbọ́ mi? Ó ti gbàgbé wọ́n dá owó studio fún ẹni kò ṣe yìn mí dára. Nígbà tó o ṣe birthday, 2 million náà dá fún ẹ, kò ṣe yìn àwa yìí. Ó ti gbàgbé pé ó tún lu group gan ní jìbìtì. Àwa wádìí ẹ̀ débẹ̀ ni.
Tó wá nínú group pé Ìgbòho ló ní di 2.1.6 million naira náà, wọ́n fẹ́ fi ṣe ẹ̀kọ́ pẹ̀lú gbogbo báyìí. Ó kówó yẹ fún Ìgbòho dè ní wọ́n ẹgbẹ́ dá owó yẹ fún ẹ. Tó bá kó owó fún Ìgbòho, fẹ̀mí ẹ, fi ẹ̀mí ẹ àtọmọ ẹ búra. Ìgbòho gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Ìgbòho gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Owó láti wá fi Yorùbá nation make money ni. Ẹ rí pé tó bá gbé YouTube ẹ lọ, á wá pariwo, á pèpè lélẹ̀ ayé ẹni tó ṣe YouTube báyìí. Màmá mi Arówólò máa pé ilé ta á wá bẹ̀rẹ̀ wọ́n ẹni tó gbé YouTube máa képe bolẹ̀. Tẹ́ ẹ bá gbé program ẹ̀ lásán, ọ̀dọ̀ ọba tí mo lọ tí mo gbé síta, ó lò lórí YouTube ẹ̀. Mi ò béèrè owó lọ́wọ́ ẹ̀, owó kọ́ ló fi pa ni. Ó lè yẹ tásán àwọn èèyàn tó wò lóde ẹ̀. Dára, say the truth and let the truth set you free. Sọ̀rọ̀ nípa Ayílóge là ń bẹ́ ẹ sọ, kì í sẹ́ni tó bẹ́ ẹ jà. Àní má fi àgàbàgebè wọ́ pé ìwọ àtayílóge ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ nínú Yorùbá World Media, ẹ fẹ́ máa tán ọmọ Yorùbá. Ayílóge ti ń sọ̀rọ̀ nípa region government. Ṣé region government ló wà fún ni àbí Yorùbá nation? That is what Yorùbá people want to know. Bàbá mi Ọ̀túnba àti bàbá mi Moses Òjó, iṣẹ́ wà lọ́wọ́ yín láti ṣe ní YSDM. If you want people to believe in you, if you want adára fún yín. Ṣọlá kò gbọdọ̀ kú is the best. If you want Yorùbá people to believe in you, ẹgbẹ́dọ̀ tí Dára ò bá ti sọ̀rọ̀, ẹgbẹ́dọ̀ yọ̀dá gbogbo program ilé tó ṣe lálẹ́ yìí, drama ló wá ń ṣe, drama ló. If kò sí tí mi ò lè ṣe pẹ̀lú torí Ìgbòho, kọ́ má bàa sọ wípé torí pé ẹ bàbá jọmọ Èkìtì ni bàbá Èkìtì ṣe ń ṣe ní mi ò fẹ́ súnmọ́ bàbá. O ti sọ rí pé ìwọ ló sọ mí ní bàbá Èkìtì. Ìrara irọ́ tó ń pa nìyẹn. Kí n tó mọ̀ ẹ́, mo ti ń jẹ́ bàbá Èkìtì. Dára, irọ́ má bàyé ẹ̀ jẹ́ o. Ìjọ́ wo ló fẹ́ máa sọ òtítọ́ ọ̀rọ̀? Ìjọ́ wo ló fẹ́ máa sọ òtítọ́ ọ̀rọ̀? Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ ṣe tí mo lè kọ̀rọ̀ fún mi ń bàjá, àjọ ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. Tẹ́nìyàn bá ń fi irọ́ rìnrìn àjò, tí ìrìn àjò yẹn ò bá kú, ẹni tó ń padà kú, but àwa ò fẹ́ kí ìrìn àjò yóò kú. Let Dara say the truth. Olóòṣè ti gbòòrò wà lórí tó program tó gbé sẹ́yìn yẹn, tó o bá yọ kúrò, àrà máa san pa ẹ́ until you say something about Ayílóge. Ayílóge ní àwọn kan lọ sápamọ́ sí Kútọ́nù. Ṣé owó Ayílóge ló fi lọ sí Kútọ́nù? Answer my question. Àwọn owó ló sápamọ́ sí Kútọ́nù? Okay, ẹjọ́ ń gbìmọ̀ ẹ̀ ní kí Ìgbòho àti Ayílóge àti bàbá Akíntóyè wà lé Nàìjíríà, kí Nàìjíríà wàá pa á, kí Nàìjíríà wàá pa wọ́n, kí ìrètí ọmọ Yorùbá wá já sásán. It is time for us to know the true lover of Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. Ṣàṣà ní state tó wà ní ilẹ̀ Yorùbá tí Ṣọlá kò gbọdọ̀ kú tán because of Yorùbá. Kò gbowó lọ́wọ́ anybody, àwa tún gbowó lọ́wọ́ ẹ̀ ni. Mo rí wàhálà tẹ́ ń ṣe ẹgbà, àwa tún gbowó lọ́wọ́ Ṣọlá kò gbọdọ̀ kú ni. Ó lè yẹ ọjọ́ tó lò lẹ́kìtì mi báyìí, Èkìtì tí wọ́n ò lè wá. Gbogbo Yorùbá lè ṣe tó o ṣe, ó kọjá Germany. Àwọn kan fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n gbàgbé iṣẹ́ because of the struggle of the Yorùbá race. Ìwọ ò kúrò, ò kúrò, ò kúrò ní Germany yẹn. Germany gan tó wà, ó lórí ọ̀fẹ́, ó ní ìrànlọ́wọ́ tó yẹ kó ṣe fún ọmọ Yorùbá, kì í ṣe Ìgbòho ló yẹ kó ṣe fún. Ó ní ìrànlọ́wọ́ tó yẹ kó ṣe fún ọmọ Yorùbá mẹ́ ó rí, you refuse to do it. Ṣọlá kò gbọdọ̀ kú ìlú lọ ṣe. Ṣọlá kò gbọdọ̀ kú ìlú gbéra láti bẹ́ẹ̀sì títí ẹ̀ tó lọ ṣiṣẹ́ yẹ, ó gbà lóṣù 3. You refuse to do it. Ìgbòho wá dé Germany wálẹ̀, èmi àlọ́ ògbọ́n. Àwọn tó bá ń sọ pé yìí dára, wọ́n tẹ̀ ẹ́ ni.
Ìwọ gan ta àbẹ́là. Yorùbá Nation tó ń ṣe, ó kọjá inú yàrá ẹ, inú passage tó ti ṣe bí tó ti ṣe sórí ẹ tó sọ di studio. Dr. Sabi tó ń bú, ọmọ borí owó tó ń bú, ìyẹ́ mi kóyàrá tó ń bú, wọ́n wá Nàìjíríà, wọ́n rìn, wọ́n yan fandanda from Lagos to Oyo State, Oyo State to Ogun State to Ọ̀ṣun. Àwọn yẹn wọ́n gbéra, wọ́n àtúntò lọ sí Ìgbòho ní nígbà tá a fẹ́ tó kú ìyá. Kí ló dé tó wá nígbà kú ìyá olóyè Ìgbòho? Ìwọ nìkan lọ wá aṣẹ́mọ́yà ní Germany àbí? Ìfẹ́ ojú, bomb bastard, ọ̀sẹ̀wọ̀n ọmọ. If you no see anything about Ayílóge, èmi ò ní fi ẹlẹ̀, mi ò ní kó má bèèbú. Ṣùgbọ́n mi ò ní kó má bèèbú. Ohun tó bá ní mo ṣe, mo ṣe. Ṣùgbọ́n mi, ohun tó bá ní mo ṣe, mo ṣe. Mi ò ní ní kó má bèèbú. But tó bá rí refuse pé tó ń pẹ̀pẹ́, oye, bàbá ti ní ká má jà, bàbá ti ní ká gbà láàfíà láàyè. Dáàtà àlàáfíà ni bàbá ní ká gbà láàyè nígbà tí Dúpẹ́ Onítìrí. We refuse pé bàbá no, èmi ni mo sọ Dúpẹ́ ní Dagboru. We refuse. Meeting tí àwọn márùn-ún ló bá wa ṣe nínú ìkan nínú àwọn bọ́dà mi yẹn wà níbà yìí, Ìjáyà of London. Bọ́dà yẹn ló dàbí tí òun pé ẹ ṣe fẹ́ sọ pé bàbá Akíntóyè mọ̀ nípa ìrìn, nípa bẹ́ẹ̀ ṣe ń rìn àtolóyè Ìgbòho lókè pè tí wọ́n. Bàbá yẹn can be my witness tonight. Ó kọjá Germany yẹ, ó tún níṣẹ́ tó yẹ kó ṣe fún wa ní Germany tí mi ò tí ní gbélé ní. You refuse to do it. Ṣọlá kò gbọdọ̀ kú ló gbéra láti ìlú ibi tó wà tó wá ṣe, ó gbà lóṣù 3. Ìgbòho wà ní Kútọ́nù. More than 2 years. Gbogbo ìgbà tí Ìgbòho jáde, tán mú Ìgbòho jáde kó nù sẹ́ẹ̀, táwọn ènìyàn lọ ń bá tó lọ ń lọ bẹ̀ dára, ò rówó plane, kò rówó ticket. Á dẹ̀bọ̀ sórí pé a máa fi Ìgbòho powó lórí program ẹ̀, kò ní orí ọ̀fẹ́. Iṣẹ́ yẹn pọ̀, four man four women ní iṣẹ́ mẹ́rin lòun nìkan ṣe ní Germany ní òfin ráyè kó tẹ̀ jẹ́ kó dé Kútọ́nù lẹ́ni ọjọ́ kejì kó padà, kò lórí ọ̀fẹ́, kò lórí ọ̀fẹ́. Yorùbá Nation títí ọ̀kọjá inú pálọ̀. So àwọn tó fi gbogbo ara ṣe, they will not allow you to destroy this struggle. We want to know where you belong now. Ṣé o ti bá bàbá ẹ regional government wọ lọ́ní, àbí you are still part of the Yorùbá race? Because agbé Yorùbá, agbé YSDM kalẹ̀ because of Yorùbá race, not because of regional government. YSDM ẹgbẹ́dọ̀ wùwà bí ọmọ ọkọ. If she refuse to talk, give him sack letter. We reject it totally. Àwa táwa lè máa reject it totally tí ò bá sọ̀rọ̀. We reject. Tó bá ti lè sọ̀rọ̀ lénìí, kó máa bú mi lọ, mo fún lórí ọ̀fẹ́ bọ́tà ìsọ̀rọ̀ ẹ̀, we reject her totally. Ó wá ní ẹni tó pera ẹ̀ ní warrior, obìnrin tó pera ẹ̀ ní warrior, ọkùnrin ní, ọkùnrin ní ọmọ tẹ́nìyàn lè fọwọ́ sọ̀yà sórí. Ṣọlá kò gbọdọ̀ kú. Ó wà important nínú ìrìn àjò Yorùbá yìí more than you. Ó wà important nínú ìgbésí ayé olóyè Ìgbòho gan more than you, Dára. You know, you know. Sórí tó bá dọ̀là, tó bá ti rọ̀ nípa Ayílóge àgbà yahoo bàbá ẹ̀, tó bá tó lè mi tó bá tó sọ̀rọ̀ nípa ẹ mọ́. But if you refuse to say it, èmi ò ní gbà. A lè gbà kẹ́yìn àríjẹ nímọ̀ dàrú, kò ṣe kú kò ṣe yẹ àdán kẹ́ bá ìrìn àjò yìí jẹ́. Olóyè Ìgbòho, rántí orin ọ̀rẹ́ rẹ, àbúrò rẹ, bí àbúrò rẹ ni, bí ọ̀rẹ́ rẹ ni, Saidi, ọmọ Saheed Òṣùpá.
Ó ní ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́, kì í ṣe orúkọ ìkìlọ̀ ni. Tó bá ti bá èèyàn rìn tí ò bá ti ṣòótọ́, ṣọ́ni bá rìn o bàbá mi. Not everybody tó wà surround yín ló fẹ́ kẹ́ ṣe àṣeyọrí. Ara wọn ni Dára wa tí ò bá ti sọ̀rọ̀ nípa Ayílóge. Tó bá sọ̀rọ̀ nípa Ayílóge lé lálẹ́ yìí, àgbàgbé àárín mú forúkọ ẹ̀kọ́ lára àwọn ọ̀tá. Ṣùgbọ́n if she refuse to say something, to sọ̀rọ̀ nípa Ayílóge, bàbá mi, ẹ ṣọ́ra fún Dára o, ẹ ṣọ́ra fún Dára. Òun náà ti la tán, ó ti kẹtán, torí gbogbo ohun tẹ́ ẹ bá sọ ní ọ̀lọ́ máa deliver fún Ayílóge. He show loyalty to Ayílóge more than Yorùbá nation. Tó bá pariwo ìran mi, ìran mi, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ẹ ṣọ́ra fún. Irọ́ ló ń pa, irọ́. Ìgbòho Òòṣà, irọ́ ló ń pa o. Àwa ò ní dalẹ̀. Ẹ morúkọ tó ti pè wá ni, àwa ò dalẹ̀, àdẹ̀ ní dà, torí àwa mọ̀ pé torílẹ̀-èdè Yorùbá bá dúró. Ṣé rí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀ ní nànà dànù owó. Àwọn kan wà tí wọ́n fẹ́ ká tètè rí Yorùbá nation gbà, torí owó YouTube tó ń gbà, torí owó Facebook tó ń gbà. Ara wọn ni Dára wà, ara wọn. Ẹni kó má sọ̀rọ̀ Yorùbá nation fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ oṣù kan, kó gbé píṣọ̀ Ìgbòho kò lẹ́yìn ẹ̀, tó bá máa rí èèyàn wò níbo, kò ní rí èèyàn. Irú wọn ò gbàdúrà ká tètè rí Yorùbá gbólé ṣẹ̀gbà, but irọ́ náà pa, Ọlọ́run jù wọ́n lọ. Èmi ò bá Dára jà o, mi ò dẹ̀ ní bàjá, mi ò ní bàjá. Ọlọ́run gbọ́, mi ní dá lóhùn. Kó bú mi jù bẹ́ẹ̀ lọ. Ó pè mí lọ́mọ àlè Èkìtì lé ní Èkìtì ni mo wà, mo mọ lé bàbá mi. Orí ìgbà tó mo lè torí jíjẹ kí n tó lọ sílé bàbá mi lọ́la, kí n tó ṣe fídíò ẹ̀. Mo móríkì bàbá mi, mo móríkì ìyá mi, títí bàbá mi fi kú àti ìyá mi fi kú. Kò sígbà kan tó sọ wípé ibo ló ti gbọ́mọ ẹ wá. Mo jọ ìyá mi ni, mo dẹ̀ jọ bàbá mi, ọmọ ọmọ ìtàn tún ní mí. So I can move free free in Ìpótì Èkìtì. Ìpótì òde kọ mi, and I love my kábíyèsí. He support Sunday Igboho. Bóyá ló mọ̀, Igboho was Akílógún of Ìpótì Èkìtì. Ààrẹ, èmi fi ààrẹ yẹkún, ààrẹ Akílógún of Ìpótì Èkìtì. Ẹni bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ kò ní dalẹ̀. I know the Ekiti people did not reject me. Dára kọ́ mu o. Gbàyẹ la máa mọ́ mọ́ àlè, gbàyẹ la máa mọ́ mọ́ àlè. Àkúrẹ́ tó gbé dàgbà gan, lọ sákúrẹ́ lẹ́ni tí ò bá ní jẹ́ pé wọ́n máa sọ̀kò pa ẹ́ bẹ́ẹ̀ ni. Tí ò bá yóò ti pẹ́ tó ti ń wá ipò. You are welcome, bàbá mi Kóìkí International. Kóìkí ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti jẹ́wọ́ pé ọmọ ọkọ Ìjẹ̀bú pọ́nbélé lòun, ìtẹ̀síwájú Yorùbá lòun dẹ̀ wá. Kóìkí ti jẹ́wọ́ pé ẹni tó bá ti dúró gẹ́gẹ́ bí igi ìdábùú fún òmìnira Yorùbá, ọ̀tá àwọn ni. Dara, that is what I want you to do. Gbàgbé, gbàgbé nípa relationship between you and Ayílóge. Tó bá jẹ́ pé Germany l'Ayílóge wà nígbà ní àbáyílóge ti ń bọ̀ bọ̀ kí bọ̀ ẹni bá ní ó ti ń bọ̀, ṣé ó ti ń bọ̀ bọ̀ kí bọ̀ ẹni. And I pity that man that you call your husband. Mo máa àánú ẹ̀ má ṣe mí o, àánú ẹ̀ ṣe mí, ó kù rọ́jú. Ó mọ̀ dáadáa, ó mọ̀ dáadáa nígbà tá ìjọ ṣe program papọ̀. Mo mọ̀ pé ìwọ lọkọ, òun níyàwó. Say something about Ayílóge Dára. Kò wé, ṣé o mọ̀ pé a máa ń pe Gani ní Gani Ojo? Ìwọ náà má jẹ́ kówé ojo. Gbangba làṣà kòwé máa ń ta kòwé ké ní kọ̀kọ̀. Tí kòwé bá ké, ẹyẹkẹyẹ ò gbẹ́dọ̀ ké. Ìgbé kòwé máa ń lagbó gani.
Tí wọ́n bá lè pèèyàn kan ní Ààrẹ Ọ̀nà Kakanfò Òjó lógun Òjó, ìwọ náà má wá di ló ẹ̀kọ́wé Òjó. We want to know more about Ayílóge through you, torí wà àtàyílóge ẹlẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀, torí òun sọnù program ẹ̀, àwọn YSD, àwọn world media, wọ́n ètè Ayílóge, wọ́n ètè Ayílóge. Ayílóge ẹ̀ dẹ̀ wá sọ́dọ̀ wọn wá ṣe program, wọ́n dẹ̀ ó sì bàbá Ayílóge nígbà tí brain Ayílóge ò tí dorí kodò. Say something. Ah, ní kó jáde síta kó attack Ayílóge, but Ayílóge ó ti go against ohun tó ló gbàgbọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ló gba ohun tí àwọn bàbá yìí gbé dání, tó bá jẹ́ pé lóòótọ́ ló gba ohun tí olóyè Ìgbòho gbé dání, Yorùbá nation, self determination, self determination. Ṣé mo pè dáadáa? Nkàwé ni o, wọ́n bínú o. Self determination ó yàtọ̀ sí region government. Ṣe gbọ́ mi? Tí bàbá yẹn pariwo káàkiri, ṣe gbọ́ mi? Ó yàtọ̀. And ó ṣe program, you have the program about Ẹwà Ọ̀rànmíyàn. Bó tiẹ̀ jẹ́ wípé ní ọjọ́ yẹn orí inú ẹ bá tòde jẹ́, kò jẹ́ kó yá, kò jẹ́ kó wá, torí pé you want to dominate everybody, kán lè sọ wípé dára ni, dára ni òun ló lórí media. Mo dẹ̀ mọ̀ tó ń dùn ẹ́, ó sọ fún mi. Ṣùgbọ́n mi mo mọ̀ tó ń dùn ẹ́, but ìyẹn kọ́ ní issue. Say something about Ayílóge. Ayílóge, ẹ má bà YSDM jẹ́. Ṣùgbọ́n mi, YSDM ti ń dúró ńlé, àwọn èèyàn ti ń ṣe iyèméjì. Ṣùgbọ́n mi, confusion yẹn dẹ̀ ni bàbá ẹ̀ Ayílóge fẹ́ dálẹ̀. Confusion yẹn ló fẹ́ dálẹ̀ kí ọmọ Yorùbá wá wà ní ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò. Say something about Ayílóge. Àwọn tó ju Ayílóge lọ náà rán wá síta pé can we still believe in this YSDM ní ìgbésẹ̀ tí Ayílóge gbé? Ṣùgbọ́n mi dára, ṣọ́ọ̀gù eléyìí tá a wà lẹ́nu ẹ̀ yìí, ó ti kọjá ṣọ́ọ̀gù inú pálọ̀ nìkan, inú studio ní Germany. Ṣùgbọ́n mi, ó ti kọjá, ó ti kọjá o, ó ti kọjá. Ó rí àwọn èrò nígbà tá à ń bọ̀ láti Kùtù, láti Ìgbòho, nígbà tá a lọ ṣòkú ìyá, mọ́tò tó tẹ̀lé wa lẹ́yìn lé ní, ó lé ní 200. Àárí ẹ̀ ń bẹ̀, ó wà, ó wà gẹ́gẹ́ bó ṣe gbé Ìgbòho rù. Wọ́n ti gbé Ìgbòho kọ́ mi lọ́rùn. Ah, Ìgbòho, Ìgbòho, ó wá, ó yọjú. Ohun tí ò kàn ẹ́ ló ń ta sí i. Ṣé Yorùbá Nation ló gbé ẹ dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ union, ẹgbẹ́ MC, ẹgbẹ́ Sego, ẹgbẹ́ Kókó? Ṣé Yorùbá Nation nìyẹn? No. Ó kàn rí Yorùbá Nation gẹ́gẹ́ bí avenue to make money lórí YouTube, lórí Facebook, lórí àwọn group tó dálẹ̀. Wọ́n á ní owó mi ni mo ná, mo ná páànù. Èló ló wà lọ́wọ́ wèrè ẹ? Èló ló wà lọ́wọ́ wèrè ẹ? Tá n bá dá owó nínú group, ó ti gbàgbé tó máa wí. Èmi lọmọ bá ní àtọrọ. Ẹ̀yin èèyàn tẹ́ bá ti gbàgbé, ọmọ bá ní àtọrọ ní dára. Yorùbá Nation ló ra mọ́tò sí ń dì í. Ìgbà tá a bẹ̀rẹ̀, ò ní mọ́tò. Àbó ti gbàgbé ni? Ó ti gbàgbé. If you no refuse to say anything about Ayílóge, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀. My sister, má dojú tì wá. Àwa Èkìtì, gbangba làṣà wa máa ń ta. Dára, má dojú tì wá lẹ́kìtì. Àwa Èkìtì, à ń figbá kan bọ̀ kan nú. Bàbá kan wò mí níjẹta, ó kọ́ mi, ó ní, "I see the spirit of Èkìtì in you." Bí Èkìtì bá rẹ́ni mo tó ti ń jalè, a ti gbé báyìí pápápá, petition ni. A ti kọ petition pé lágbájá ọmọ lágbájá ọmọ bábábábá báyìí ní aago báyìí ní time báyìí, a tún fi date sí. That is what they know Èkìtì for, one way forward. À ń ṣe alágàbàgebè, à ń ṣe alágàbàgebè. If you don't want to become alágàbàgebè, Dára, say something about Ayílóge.
What do you know about Ayiloge? What do you know about the plan of Ayiloge? Àwọn wo ló frustrate Ayiloge táyílóge fi lọ? Ayiloge tó ń sọ yìí, he tried to contest again, ìbò náà fi léwèrè dànù, torí gbogbo ẹ̀ làwa gbọ́. Ó dẹ̀ ń parọ́ sí pé wọ́n frustrate ẹni kó tó fi lọ. Say something. Síkì náà ló bá tán. Eléyìí tó ń ránṣẹ́ wọn tó ń gidi kankan, ìwọ ló mọ ohun tó ṣe tó lùsì sísítà ẹ̀, ìwọ ló mọ̀. Ṣé ìwọ tó lè sọ fún èmi? Ṣé ìwọ tó sọ fún èmi kékeré lọ gbẹ́bọ, tó wá dórí ṣó ẹ tó sọ pé bàbá Èkìtì ń gbẹ́bọ pẹ̀lú ẹ torí títí ẹ, tó ní mo ní àáfàá kan nílọrin tìtúdé tí àáfàá yẹn ò ṣe é mú jáde síta, conversation mi àti àáfàá yẹn tó lè gbé jáde síta, kí ló fẹ́ sọ tèmi máa gbà gbọ́? Irọ́ la bí ni ẹ́, irọ́ la bí ni ẹ́. Tó bá sọ wípé information wà lẹ́bìbà, irọ́ ló ń padára. I know you. That is why you refuse to say anything about Ayiloge. Ayiloge now is enemy of Baba Akintoye, now enemy of Chief Sunday Igboho Òòṣà. Ó ènìyàn ò lè wà kó máa sin Ọlọ́run méjì pápá títa ẹ̀, wàá fi kan lẹ̀ gbọ́kàn ni. Tó bá jẹ́ pé Ayiloge ló fẹ́ bá lọ, you are free, you are free. Okay o, níbi tí mo bá Yorùbá Nation dé, èmi náà mo káwọ́ mi sókè o. Bàbá Ayiloge, ohun tó gbé dání yẹn ni mò ń bá lọ. You are free, you are 100% free. But kó o fẹsẹ̀ kan wà lọ́dọ̀ Ayiloge, kó o fẹsẹ̀ kan wà lọ́dọ̀ Ìgbòho, àwa ò ní gbà o. Èèrà ò gbọ́dọ̀ rìn Ìgbòho. Ah, Ìgbòho ti dọ́mọ ayé. Ìgbòho kan, òun gan wá ti wá mọ̀ pé òun ò dá ní ara òun, pé Yorùbá ló ní òun. You must talk. Tó bá jẹ́ pé lóòótọ́ dára tá a mọ̀ nígbà òní ti rí ní dára tá a mọ̀ nígbà tí bàbá gẹ́gẹ́ ojú, I did not condemn you for do that. Dára tá a mọ̀ nígbà tó mi yálé, mi ò condemn ẹ. Dára tá a mọ̀ nígbà tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀, mi ò condemn ẹ. Dára yẹn náà la fẹ́ rí nígbà tí Ayílóge náà. Gbàgbé àgàbàgebè. What is between you and your Ayiloge that make you refuse to say something, to talk? Gbé àgàbàgebè lẹ̀, ó máa ń pààyàn ni o, ó máa ń sọ ènìyàn dẹni yẹpẹrẹ láàrin àwùjọ ni. Ṣùgbọ́n mi má gbàgbé parọ́ oníyì. Àwọn bàbá wa ní ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀jẹ̀. Irọ́ tó bá pa lénìí, tó bá rò kó bò, tó bá dọ̀la, àṣírí ẹ̀ máa tú. Ṣùgbọ́n mi we me àtàwọn ìyá mi kọ̀ọ̀kan l'Amẹ́ríkà, ní London, ní Canada, they know you dára pé ọmọ ajíjogún irọ́ ni ẹ́, ọmọ ajíjogún irọ́ ni ẹ́. Màmá mi Erelu àbíyè àbí Erelu communication, ìwọ ló lé kò nínú struggle yìí torí títí ẹni ìyá ẹ fi quit. Àbó ti gbàgbé ni? Tẹ́ni ológo, you always Tẹ́ni máa ń wò títí bá ṣe program kan, tí bá sọ táìtù báyìí, Tẹ́ni máa yí padà. Ó gbógun ti Tẹ́ni yẹn. Àbó gbàgbé ni? Ó ti gbàgbé ìgbà tá à ń parí ìjà pẹ̀lú wa àti Tẹ́ni, tá a bẹ̀rẹ̀ láago 7 alẹ́, tá a parí láago 7 ọjọ́ kejì. Ó ti gbàgbé. Dára, ìwà ẹ̀ ò dáa, òun ṣèyàn dáadáa. Imú ló níkà ní òjá rí ní òjá gbóná àṣebí àwòfẹ́lẹ́ bónú ni. You know yourself, Dára, you know yourself. Má sọ ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ ìjà. Ṣó gbọ́ mi? Má sọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ ìjà, má sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjà. Àyàfi tó bá fún ìyàwó mi lówó ní ìṣẹ̀dá ẹ̀ òfin ní ìjà ẹ̀ lógun. Ṣó gbọ́ mi? Má sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjà. I contribute to sórí ìgbà tí ó wà láyé kò kú. Mo ní ẹlẹ́rìí, Professor Ológunlolúwa ló ní tá a bá ti ṣe studio Yèyé Dára tán, studio Bàbá Èkìtì ló kàn. Èmi délé ló kójú sókè ló fojú gbà á. Èmi délé mi náà dẹ́sẹ̀ sọ pé èmi ò ní ìdù studio ara ti tèmi ò balẹ̀ síbẹ̀ o. Wọ́n bá gba Yorùbá lè ṣẹ̀dé ní ẹ lè má rí mi lórí social media o.
Òun ṣe èèyàn dára, torí ẹ̀ ló fi fẹ́ cover Ayílóge. Ṣùgbọ́n mi òun mọ̀ ló fi fẹ́ cover Ayílóge, and we not allow that one to happen. Ó ti tẹ̀ sí alára lójú, ó ti tẹ̀ sí ajérò lójú, ọ̀rọ̀ gún ọwọ́ ilé àgàgán kọjá lọ, ó gbáǹgò. Bó o ní Ayílóge ṣe wá jẹ́? Ayílóge ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá Nation. Dára, are you still in Yorùbá Nation or you are now a regional team? We want to know the truth. Say the truth. Kì í ṣe tìjà. Ṣùgbọ́n mi, mo wọ́n expect ẹ̀ lọ́la kó tó jáde èké. Ṣùgbọ́n mi, kó wá sọ ìtàn ohun tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀, ohun tó ló fẹ́ tú yẹ kó wá tú. Mi ò ní bẹ́ẹ̀ lọ́wọ́ sí, but I still stand on it. Lórí ọ̀rọ̀ Ayílóge, you must say something. Ẹ̀yin ọmọ Yorùbá, tí ò bá ti sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí unfollow ẹ̀. Ó fi yín make money ni. Kò lo inú kan pẹ̀lú yín, kò lo inú kan pẹ̀lú yín. Ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, ọjọ́ ọ̀rọ̀ tí dé. Good night, God bless you all. Ẹ sọ fún, he must talk, he must say something about Ayílóge. He must. Akọgun yóò dára fún ẹ. Ó yẹ gbọ́, àwa tá a mọ̀ nìyẹn. Ó ní sọ̀rọ̀ sókè dára. He must say something about Ayílóge. Dára ń pa fóònù nínú rọ o. Ṣe gbọ́ mi? Ọ̀run gan mọ̀ pé Dára ń pa fóònù. Ṣe gbọ́ mi? Germany gan tó wà yẹn mọ̀ pé Dára ń pa yeye nínú rọ. Don't believe in her. Unfollow Dára tó bá ti refuse láti sọ̀rọ̀ nípa Ayílóge. Ayílóge is now a regional campaigners. O dẹ̀ lè show loyalty to regional campaigners kó wá ní òun ṣe Yorùbá Nation. Ó yàtọ̀ síra wọn, kò jára wọn, nbà kò jọra wọn, kò jọra wọn. Mo fẹ́ máa lọ ayé akọgun tí mo tún rí ló tún mú mi lẹ́jẹ̀ lè. Kò jọra wọn. Àwa lẹni tán pàpàpàpàpà tọ́lọ́run ò pa. Jọgbọ́n mi, ṣé kí ni kí ẹ bá mi bẹ Dára ní kó sọ̀rọ̀ lórí Ayílóge? Àbẹ nígbà tí Dúpẹ́ Onítìrí, àbẹ nígbà tí bàbá Adéníran, nígbà tí Bánkọ́lé àbẹ. Ó ti gbàgbé pé gbogbo ohun téèyàn bá ṣe láyé, the Facebook, the YouTube, we keep it to you. Bàbá mi, ẹ̀rọ bodò ológun lolúwa wọ̀ sí ẹ̀. Màmá Àmàkẹ́mi Fìyìnfolúwa wọ̀ sí ẹ̀. Nígbà tó pe Bánkọ́lé, tó pè mí sí èpèlè mi àti ìyá mi Fìyìnfolúwa là ń gbé Bánkọ́lé iṣẹ́ pé kó lọ yọ píṣọ Olú Ìgbòho àti bàbá Akíntóyè lórí ìwọ lórí profile ẹ̀, pé lọ yọ. Mo forúkọ àwọn bàbá yẹn jalè, ó lè ní ẹ tá a képe tí ìgbà tí Dára máa jáde síta, ó lémi ni mo pé ni mo gbé Bánkọ́lé wá. Ẹ̀yìn ní bàbá Bánkọ́lé lọ́wọ́ rí. Èmi àti Bánkọ́lé ò sọ̀rọ̀ rí. Dára parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀ o. I still love you, my sister, my darling sister. Ìrọ̀lẹ́ ìjà kọ́ ni sórí tó bá lóò fẹ́ jà, ó fẹ́ fi da nǹkan rú ni bí pé kó kájọ máa búra wa. Èmi á máa hámà ẹ̀kọ́ ẹ lójoojúmọ́. Ọ̀rọ̀ Ayílóge ó jẹ́ ọmọ Yorùbá lójú, ó ṣe pàtàkì. Má fi ti Ṣọlá kò gbọdọ̀ kúkun. Ṣọlá kò gbọdọ̀ kú is our hero. She is hero. Ó wà most important than you. Iṣẹ́ tí Ṣọlá kò gbọdọ̀ kú ṣe, ó ṣe, ó lè ṣe tẹ́rẹ́kọ́tà ẹ̀. Èèyàn ní Ṣọlá kò gbọdọ̀ kú. Ọmọ ọkọ ni, akọni ni. Ẹranko, ìwà ẹranko ni wọ́n ń wù yìí. Ẹranko ní ajá, ajá ni ẹ. Yorùbá Nation títẹ ò kọjá nú kákọ̀sí ibi tó máa ń jókòó sí ẹ tí ó kọjá ẹ Kútọ́nù. Èèwọ̀ ní fún ẹ láti dé gbé Gbòho. Wọ́n ti fi Gbòho kọ́ mi lọ́rùn. Ìgbà tí Gbòho jáde síta, ò lọ́bẹ̀ àbí ó dé Kútọ́nù. Àwọn èèyàn dẹ̀ ń wá láti London, láti Canada, láti America, aláwọn tó wá láti Asia country, ìlú tán ló jìnnà gẹ́gẹ́gẹ́gẹ́. Àwọn èèyàn wá ń bẹ̀ pé Ìgbòho ti jáde, mo gbọ́dọ̀ fojú kàn án. Dára, àárí ẹ̀, àárí ẹnu lásán ló fi ń bọlá fún Ìgbòho. Ọkàn ẹ̀ jìnnà sí Ìgbòho.
You are the first person tó kọ́kọ́ accuse Ìgbòho pé ó lè ní. Ó mọ̀ irọ́ la bí ni ó ṣe bàbá mi. You are the first person tó kọ́kọ́ accuse Ìgbòho pé Kútọ́nù tó wà yẹ ó lè ní, owó ló lọ ń gbà mẹ́. You are the first person tó wà accuse bàbá Professor Banji Akíntóyè pé ó lè ní. Ó ti gbàgbé case Máyégún. Audio ẹ̀ wà lẹ̀, audio ẹ̀ wà lẹ̀ tó ní Ìgbòho ló ń ba Yorùbá jẹ́ àti bàbá Akíntóyè. Audio ẹ̀ wà lẹ̀. Àpamọ́ fún ẹni pé ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, ọjọ́ ọ̀rọ̀ òde tí ì dé. Ohun tí ò yẹ ká tú mọ́ ìjẹ́ ká tú sórí tó bá ti mọ̀ nípa ti tèmi tú. Tó bá já tọ́jọ́ ọ̀rọ̀ bá dé, èmi gẹ́gẹ́ máa pẹ́ pé dára, ọjọ́ ọ̀rọ̀ ti dé, ó yá. Olè tí bàbá Èkìtì bá jà, gbogbo àwọn fáàsì tí ń bá pè, tí ń bá gbowó lọ́wọ́ wọn, ó yá, máa tú síta. Èyí tí Ìgbòho bá lè sọ padà, Ìgbòho á san. Ṣé gbọ́ mi? Ọ̀rọ̀ tí ń bá dá Ìgbòho ni mo dá sí lọ́rùn àti bàbá Akíntóyè. Ṣé gbọ́ mi? Sọ mí, sọ mí. Èyí tí wọ́n bá lè san, wọ́n á san. Ọjọ́ ìjà kò lè léyìí jágba tá a fẹ́ gbà ná ká tó bẹ̀rẹ̀ sí í já. Á jẹ́ ìjà family to family. Mi ní family mi ní ẹ o, but Èkìtì kanjọ ni á bó ti nínú àwa, nínú èmi pẹ̀lú ẹ, bóyá èmi lọ́mọ àlè, bóyá ìwọ lọ́mọ àlè, ọjọ́ ń bọ̀ lọ́lúwa wí. But sọ̀rọ̀ nípa Ayílóge, àgbà yahoo, àbí wà táyílóge jọ ń yahoo ni dáradára. Irọ́ làbí ọmọ ajíjogún irọ́, ọmọ ajífirọ́ bora bí aṣọ. Sọ̀rọ̀ nípa Ayílóge, ìjà kọ́ lélẹ̀. Ṣùgbọ́n ìjà kọ́ lélẹ̀. Okun, okun, okun o. Sọ̀rọ̀ nípa Ayílóge, ìyẹn náà máa fi lóòótọ́ dára ń jìjà òmìnira pé ní ṣe tó lè tẹ̀ sí Ayílóge lójú, tó lè sọ̀rọ̀ nípa Ayílóge, bóun àti Ayílóge ṣe close mọ́ra wọn. People will continue believe in you, but eléyìí tó gbédè e show that ojú ayé ló ń jẹ́, ọkàn jìnnà sí Yorùbá nation. Ó ti pẹ́ tó ti sọ fáwa pé ó ò ní ṣe Yorùbá nation mọ́. Ó ti gbàgbé. Ọ̀rọ̀ ń bẹ́ńlẹ̀ dára, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Jẹ́ àgbà orílẹ̀-èdè wa yìí. And nínú níbi tá a dé, we want to know the real ọmọ ọkọ, ọmọ ọkọ Yorùbá. Ṣé gbọ́ mi? Afẹ́ mọ ọmọ ọkọ jẹ́ tó fi ẹnu mi. Mi ò lọ́mọ ní, ẹ má bínú. Fàṣà sí Ìdòwú àti Akọgun tí mo rí, ó tún fún mi lẹ́jẹ̀ lé. Àwọn tó mọ dára nìyẹn pé ọmọ ojúmọ́ kan irọ́ kan ni, ojúmọ́ kan irọ́ kan ni. Ìjà kọ́lẹ̀ ló ń tó wà nílẹ̀ yìí. Yóò bá wípé asokúnrojọ́ ilé ló máa ń tú. Níta torí ẹ̀ jáde ni wípé any media that refuse to say anything about Ayiloge case, alábòsí ni. So e show that ìjà tí Dára gbé wá yìí, alábòsí ni Dára tí ò bá ti sọ̀rọ̀ lórí Ayílóge. Ayílóge condemn Sunday Igboho, condemn Baba Akintoye. Ó wá lọ bí ẹ bàbá ti ní ká má jà. Gbadú pé ní ti bàbá náà ní ká má jà ni. Tí ò bá ti sọ̀rọ̀, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ unfollow ẹ̀, ẹ unfollow ẹ̀, kò wúlò fún yín. Ó kàn fẹ́ kẹ́ máa náwó ànádànù ni. He want to continue make you use you to make money on YouTube. Ẹ béèrè pé YouTube mélòó ló ṣí, page mélòó ló ṣí. Ẹ unfollow ẹ tí ò bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ayílóge. But tó bá ti sọ̀rọ̀, ẹ má unfollow ẹ. Ẹ jọ, sister mi ni, ọwọ́ gbẹ́dọ̀ bá gbà mú fáírọ́ọ̀sì ni. Ẹ ṣe, ẹ unfollow ẹ. Ẹ̀gbọ́n mi, àwa dúró. Ọmọ Ìgbòho ni mo tẹ̀ ń jọlá Ìgbòho lẹ́kìtì tí n bá lọ wá ní Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Tí wọ́n ti ní bàbá Èkìtì, wọ́n á ní Ìgbòho ṣá. Ó lóun lòún sọ mí ní bàbá Èkìtì. Kóìkì ló sọ mí ní bàbá Èkìtì, Kóìkì Media. Tó wá ní ṣe program, ẹ jẹ́ kí bàbá Èkìtì ó sọ̀rọ̀. Mo pè sórí program ẹ̀ náà ni, torí gbogbo program ni mò ń pè sí. Yes, bó ṣe ká mi lára ni, because I know the importance of freedom.
Mi ò dẹ̀ mú ní mú pé mo fẹ́ máa fi powó. Till today, mi ò monetize page mi. Mi ò till today yìí tí ní YouTube. YouTube eléyìí tó wà nílẹ̀, bíyá àwọn tó wà lórí ẹ̀ bíyá 301. Mi ì gbowó lórí YouTube. Omi iye YouTube tó ti fi gbowó gbowó, tán bá block YouTube ẹ̀ tàbí tán gbé lọ, tí wàá jáde títa, wàá máa ranjú fóò, tí wàá képe bọ́lẹ̀. Yorùbá ló fi ń mì. Yorùbá yẹn la ní Ayílóge fẹ́ bì ṣubú. Iṣẹ́ ọwọ́ bàbá Akíntóyè àti olóyè Ìgbòho ló fi ń mì lórí YouTube, lórí social media, lórí Facebook. Ó tún gbé lọ sórí TikTok gan. Iṣẹ́ yẹn ni Ayílóge bàbá ẹ̀ fẹ́ bàjẹ́ that you refuse to talk. Mo sọ̀rọ̀ nípa bàbá gẹ́gẹ́ ojú bàbá mi ò bó o ṣe tẹ̀ sí bàbá gẹ́gẹ́ ojú kò bí mi nínú, torí ńgbà míì tá a bá fààyàn lọ́fun àní mú ìtọ̀rọ̀ ọ̀fun yẹn náà la ní kò fa Ayílóge náà. We want to know the truth. Adára fún yín jàre, ẹ̀yin tẹ́ mọ̀ òtítọ́ ọ̀rọ̀, adára fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún, ẹ bá wa bẹ̀ẹ́. A fẹ́ mọ ibi tó belong sí, bóyá regional government ní or Yorùbá nation. Ẹni tó sọ fún wa pé Yorùbá nation ti tutù jù, ẹja gbígbóná tó dẹ̀ mú gbà yẹn ló mú Lady K, ló bẹ̀rẹ̀ sí fọ Lady K bí ẹni fọṣọ. Ṣé èèyàn nìyẹn? Kí Tẹ́ni Ológo kó tó dà bó ṣe dà, mo mọ tí Dára fojú ẹ̀ rí ẹ́. Let me give you one example. Where is Lady B today tó wà ní Italy? Torí Dára náà fi kó ètí o tó mọ̀ sí èmi, a máa pè mí tó bá ti rí mi pé àwọn yẹn ṣe program pọ̀ sórí ẹ̀, immediately Dára máa pè mí pé, "Bàbá Èkìtì, kílẹ̀ wá sọ́dọ̀ àwọn tí ò wúlò yẹ?" Where is it CCC today? It is because of Dára. Ìyá mi ọmọọba Adéjọkẹ́ l'Amẹ́ríkà, where is he today? Every one of all of them are for Dára, pé àwọn ò fẹ́ wàhálà, because àwọn ò fẹ́ kí anybody tá méjì image àwọn, pé ẹ̀hànà lòun, ọmọ orí títì ni, ọmọ ọ̀sán lòun, àwọn lọ́kọ́ lé òun lọ́kọ́ nílé títì ẹ̀. It is because of that they quit the Yorùbá nation. Ìyá mi Àbíkẹ́ communication kan, ìjọ kan bàbá màmá yẹn ni pé insult ti pọ̀ jù, ó dẹ̀ bá wọn nínú program yẹn ni. Irú àwa yìí, Kóìkì, ìyá Àbíkẹ́ communication, heritage làwa kọ́kọ́ bá lẹ́nu pé àwọn tá a ti ń wá tẹ́lẹ̀ lélẹ́yìí. Dára, say something, please say something about Ayílóge. Má dojú ti àwọn ọmọ Èkìtì. Èkìtì dalẹ̀, Èkìtì ṣalágàbàgebè. Má hùwà bí ọmọ àlè, ọmọ àlè tí pèèyàn lọ́mọ àlè. Má hùwà bí ọmọ àlè. Dára, èmi ò ní gbé ẹjà, ṣùgbọ́n mi ò kéré sẹ́ni tí mi lè bàjá, ṣùgbọ́n mi tí n bá torí títí ẹ̀ tí ń lọ wọ ẹgbẹ́ ẹgbẹ́ pé mo fẹ́ máa ṣàgùn sí, ajẹ́ pé ọmọ àlè ni mí, pé mi ò mọ nǹkan tó kàn nínú ìrìnàjò ayé mi. Who are you? Ìwọ gán mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ ráhùn ni ẹ́, ẹlẹ́mìí kúrékùré. Bàbá Èkìtì, ẹ má fọ̀rọ̀ mi ṣeré o, ẹ má fọ̀rọ̀ mi ṣeré. Bàbá Èkìtì, ẹ má fọ̀rọ̀ mi ṣeré o. Ẹ̀rù òbodò ní bàbá Èkìtì. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa o, ẹ tẹ́tí kẹ́ gbọ́ dáadáa o. Ẹ sọ fún ìyàwó yín, bàbá Èkìtì, ẹ sọ fún ìyàwó yín ooo. Bàbá Èkìtì, obìnrin wo ni mo rí tó ń lé yín kiri? Obìnrin wo ni mo lé tó ń lé yín kiri? Ẹ sọ fún ìyàwó yín, ẹ sọ fún ìyàwó yín, ṣé ó ìfẹ́ràn yín ṣá ó? Ẹ sọ fún ìyàwó yín, ẹ lọ ra igbá ìbílẹ̀, igbá ìbílẹ̀, ẹ jẹ́ kó fẹ̀ díẹ̀. Gbogbo ntẹnu ń jẹ ooo, ẹ má fọ̀rọ̀ mi ṣe. Gbogbo tẹnu ń jẹ, epo ní, ata ní, kíní ní, sweet ní, singọ́ọ̀mù ní, gbogbo ẹ ní. Ẹ sọ fún ìyàwó yín bó ti ń mẹ́mi wèrè yẹ ní ìyá mi kan wà mẹ́rin. Bàbá Èkìtì, tí wàá ti sówó lọ́wọ́ yín, tí wàá ti sówó lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n mọ̀ kí send ẹ̀ sí yín. Èmi tí mi ti rówó jẹun, ṣé o rò pọ̀ ordinary èèyàn lèmi ni?
Mo ní Dára, Dára ti ṣe àwọn kan ní ó fẹ́ rúbọ ayé ni. Ó wá wẹ́ni tó máa bá òun rú, tó máa rú ẹrú ẹ̀. Kí ìyàwó mi kó máa aṣọ funfun, kó rú ọ̀pá mẹ́ta, áàfù tó kù kó san mọ́rí, kó gbé ẹbọ lọ sí ìdí ọ̀gẹ̀dẹ̀. Tó bá tún dọjọ́ kẹta again, kó tún gbé mi, kó tún gbé lọ sí oríta mẹ́ta. Ó jáde síta, ó ní mo lọ gbẹ́bọ, pé mi àtìyàwó mi lọ gbẹ́bọ tó ti tiẹ̀. Àdàbí, àdàbí Ọlọ́run ló ní kí n máa, Ọlọ́run ló ní kọ́lọ́run ó fọ̀nà hàn mí, that God make me see the light. Àdàbí tó bá sọ bẹ́ẹ̀ dára, àdàbí, àdàbí tí yóò bá sọ wípé ó jà ó jèpè, tó bọ́ sórí program ẹ pé bàbá Èkìtì àtìyàwó ẹ ló ń gbẹ́bọ̀ tó dé tiẹ̀. I know you. Àwọn bàbá àtàwọn ìyá tó wà bẹ́ẹ̀ nígbà tó mẹ́mẹ́ Germany yẹn, wọ́n á gbàgbé today bí around January. Ìyá kan, ìyá mi kan tí pè mí tó ti tún fi bá mi ṣeré pé bàbá Èkìtì òun tún rí náà sí mi náà o, ìdí máńgò ní kí n tún lọ gbẹ́bọ̀ síbẹ̀. Dára àti kúrẹ́ ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ ayílóge là ń fà lọ́wọ́. Ọ̀rọ̀ ayílóge ni mo fẹ́ sọ̀rọ̀. Tó o bá ti sọ̀rọ̀, alábòsí ni ẹ́. Tó o bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayílóge, ó ti kẹtàn. Tó o bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayílóge, oníkébékébé ni ẹ́. You are not a true follow. Onírànràn ni ẹ́. Àwa kan ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀. Onírànràn ni ẹ́, onírànràn ni ẹ́. Tó bá ti ṣe nǹkan lọ, tó bá ti rí pé èèyàn kan jáde síta mú bá ti dé. When Ìgbòho call me that tó yẹ kó níbẹ̀ máa ń ṣe program lórí program ẹ̀ tó ń ké, tó ń bẹ̀bẹ̀, bàbá Èkìtì, ẹ lọ́ba, ẹ sọ pé mi ò bá jà, pé mi ò bínú sí, òye ti yé nìyẹn. That is what Ìgbòho mo dẹ̀ I did the same thing. Ìgbà tí Alágbàlá, Gani Alágbàlá, continue ìwà tó ń wù. Alágbàlá, continue ìwà tó ń wù. Continue, I say it, continue. Gani Alágbàlá l'Amẹ́ríkà, continue, continue. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, mi ò tí ráyè títí ẹ tó wá tó ló wá parí ìjà. Ẹ ǹgbà tẹ́ ti gbé ẹ rí báyìí, ǹgbà tí ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ti dé, gbogbo fíàsì wa ló ti gbà. Ṣé torí fíàsì ló ti ń ṣe Yorùbá Nation, àbí torí pé ìran rẹ kíran ẹ̀ ó bọ́ lóko ẹrú? Ẹ̀yin èèyàn mẹ́jẹ́ kí n máa lọ. Kí lè ní èní Friday, ó lè tó ti tèmi kó tó jáde lọ́la. Bó bá ṣe ń parí program ẹ̀ lèmi a máa rán létí. Ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ ayílóge ni. Come out. Ṣé gbọ́ mi? Èmi rèé o, ọmọ jóná, but ìyàwó ẹ̀ láìkẹ̀ bẹ́ẹ̀. Bí mo ṣe jóná tó, mò ń ṣọkọ ìyàwó mi, mo dẹ̀ bẹ́gbẹ́ pé, and I thank you, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ẹ̀ ràn wá jáde. Àwa ò ní da Yorùbá o. That is the only hope that I have o. That is the only hope o. Ní fìkan mọ́ kan tí n bá ní, ó better kí n tọrọ, kí n béèrè ju kí n lọ jí lọ́nà ọ̀lùmọ̀kọ́rọ́ èyí tí director ẹ̀ tó lọ sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ọ̀rọ̀ ilé ẹ gbàgbé ẹ̀. Good night, my people. Unfollow Dara if you refuse to say something about Ayiloge. Tí Dara ò bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ayiloge lórí YouTube ní, lórí Facebook ní, ẹ unfollow wèrè. God bless you all. I love you. Ó dàárọ̀ o, ọ̀run ayọ̀ lásùn o. Ẹ̀yin wá ẹ̀jẹ̀ mi ṣe ń bẹ lọ́wọ́ yín o. Tí Dara ò bá ti sọ̀rọ̀, ẹ fún ní sack letter kó má lọlé. We don't want it in that place again. Thank you.